Like, subscribe, and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Wàá pé scholarship.
Scholarship.
I come for scholarship.
Àfọ́nkọ̀ scholarship.
Ó yá, má gbàgbé I come for, sọ pé scholarship.
Scholarship.
Ṣé eré òde ìwé tí mo lọ?
Sọ̀rọ̀ ọ̀rẹ́ mi.
Bá mi.
Kí ni èyí gbọ́?
Bí ẹ ṣe ń ju àwọn ìbéèrè ń sí mi báyìí, bẹ́ẹ̀ ni mò ń hàn.
Ó di dandan.
Wọn ò wá hàn lásán.
Ẹ kí ni?
Mo tún lẹ̀ mọ́ wọn padà.
Táwọn tó lùkọ́ rẹ tí wọ́n ti bá wọn.
I know say one day, one day, they go make me cry, make my husband cry, make my pikin cry. But you know wetin? God dey.
Gàràgàrà balógun ti pọ̀ jù. Tó bá ti wà láàfin, ó máa máa halẹ̀ bẹ́ẹ̀ nípò òun nìkan lòún wà ńbẹ̀.
Èmi mọ̀ pé yóò pààyàn, bó sùn yóò bá fi kolẹ̀, èèyàn tí yóò pa yóò tọ́gbọ̀n.
Okay, as dem don dig am finish, wetin we go dey chop? Abi shey our pikin don go school, school, school ni? I no understand o.
Wọ́n ti ń gbọ́ tí wá, wọ́n ti ń gbẹ́mu wá, wọ́n ti ń gbẹ́ràn ọ̀gbẹ́ wá. Ẹ ṣe wá ní sọ pé kọ́mọ ọlọ́mọ lọ fẹ́ ọmọ Ìgbò, kó gbórí adé, kó lọ sí ilé àwọn ẹrú, àbí?
You people are very useless elders. If una no die in 7 days, man, I talk say no, baba, ẹ máa kú, ẹ máa kú in 7 days.
Àlọ́ lẹ́yìn dáadáa ni wá.
Ń bo la kéde àrí dání ara rẹ̀ rí lọ.
Àríkútakú. Sọmọ pé ọ̀ ń takú láyà.
Níbi tí bó o.
Sọmọ pé fẹ́ tọ́kú lá.
Níbi tí bó o.
Sọ ti fẹ́ dàgbà sọ fẹ́.
Kí n dá ọjà rẹ̀ ìyá bọ́ fẹ́ sì ìyá mi, kí ni tọ́sí.
Àwọn bàbá ńlá bàbá rẹ tó fi mí joyè, wọn tó bẹ́ẹ̀ láti gbéná wojú ẹkùn tèmi.
Òótọ́, àwọn bàbá mi ló fi ọ́ joyè, ṣùgbọ́n èmi Òkìkí Ọlá Adégoróyè Aládésanmí kẹta, mo rọ̀ lóyè lónìí. Ẹ gbàlẹ̀ kí ọ̀rọ̀ ẹ̀kú mi.
Aládésanmí, wọn ò lè ṣe pín.
Mo mà yìí nìke àrínájà, mo mà yìí ní padà, mo mọ̀ pàdé òun ọlọ́jà lórí tètè. Ayé!
Létí mi ti gbọ́ yìí, lágbára Ọlọ́run, ìròyìn ayọ̀ tó máa mú mi lọ́wọ́ dọjú alẹ́ ni.
Ẹ wọ́n sọ pé kí n take it easy, nǹkan ṣe mi, ó já mi jẹ, ó já mi jẹ, mo lè sọ pé ó já mi jẹ, wọ́n tó rí kókó ṣe sí.
Iye ojú ti di oṣù kan tàbí oṣù 2 rí mo ti ń pé kí ìyàwó rẹ̀ wá lájà ẹ àṣejẹ kó mú àgbo. Ó wí pé àgbo kan wà níbẹ̀, àgbo onídìí, àgbo onídìí ìjẹ́kùnrin mára wọn ta kébékébé.
Fi sílẹ̀, mi ò lọ síbi kankan, mi ò lọ.
Kò lọ. Ẹ gbà mí. Baby.
Dára nú ẹ. Gbogbo àrà tó bá wù ẹ́ tó lè dá. Ọ lè dára nú ẹ. Dára nú ẹ. Jẹ́ kí ara sán gbà díẹ̀ kọjá.
Kó sán gbàgbà.
Kó sán. Kó sán gbà díẹ̀ kọjá.
Màmá, òkúta mẹ́ta tó wà létí aṣọ yín, ẹ bá mi kó.
Ẹ wò dókítà, ẹ wo condition tí mo wà yìí, kò fi àyè lẹ̀ fún gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, èmi ò like ẹ o.
Congratulations. Okay. Ìyàwó yín ti bímọ, wọ́n bí ọkùnrin. Ẹ kú ayọ̀ wọn.
Ta ni ó bá guy tó máa gbé ẹ lọ?
Thank you for that. I appreciate.
Thank you báwo? Monetary thank you ni mo fẹ́. Mò ń sọ̀rọ̀ thank you.
Kò sí ni, kò sí ni, kò sí Kò sí, kò sí.
sí tó dọ́gbọ́n. Ẹni tí ẹ bò
Ẹnikẹ́ni tó bá bọ́ sí ayé keje, alọ́ lámilámi là ń rí, ẹnìkan kì í rábọ̀.
You can't leave me at this time.
Oh my gosh, you're such an amazing actor.
Ṣeré bíi ti báwo? Ah, Ọ̀rọ̀ tó mọ mú láyà mi ni mò ń sọ, ọ̀rọ̀ tí ò jẹ́ kí n sùn, ọ̀rọ̀ tó wà tó gbọmi jẹ́ lójú mi.
Ọkùnrin mú ẹ ṣe adúrún tó tó yẹn, ó ò tiẹ̀ bù mí gbọ́ rárá. Débi pé o ná owó ẹ̀ fún ètò wedding, o tún wá ná 80% of your money fún travelling process.
You are the dream girl of every man out there. But unfortunately, I'm not the perfect man for you.
Olórí burúkú lélẹ̀, kí ló dé tó dá ń da gbogbo ẹ̀ bọ́lẹ̀?
Èmi ò mọ̀ pé ẹ̀yin tìjú, èmi ò mọ̀ pé àgbàyà nìyí, nítorí àgbà òfò la ṣe ní ọmọdé ìṣẹ́.
Oore máa pẹ́ aṣièrè má gbàgbé níyẹn ìwọ náà olórí láyà òun lanu gbọ̀ngàn ó sọ pé mi ń ṣe èrè ó ti gbà yẹn kọ́ ní ìdúró ẹ̀ ni mo jẹ́ ni.
Orí tó dùn wọ́n lójú tí gbogbo èèyàn rí pé handsome man tó tún lówó lọ́wọ́ ló ló tọ́jú pamọ́ sí yàn lọ́wọ́, ó jẹ́ pọ̀ fọ́ọ̀fù àwẹ̀jẹ̀ bisikíìtì.
Ẹ ò Adélé mi ńkọ́?
Adélé báwo? Ṣé àwọn àjàkẹ́ tó kú òbí ni?
Ìyí ẹ̀ máa wàjà.
Bọ̀bọ̀ Débọ̀ yìí dẹ̀ gba odidi restaurant láti fi break up pẹ̀lú mi.
Ìwọ kọ́ ló dàda tó dá gbogbo ẹ̀ lẹ̀.
Mo máa pọkàn fún mi. Ẹ máa bí oúnjẹ yẹn ni o. Ọ̀rọ̀ yìí ti kọjá bá ṣe lérò, àsìkò sì ti tó láti tẹ̀sẹ̀ síta.
Mi ò nífẹ̀ẹ́ obìnrin rí láyé mi. Ìwọ ni àkọ́kọ́. I have never raised my hand on any woman in my life. Ìwọ náà tún ni àkọ́kọ́.
My husband is a monster.
Ayé ẹ fẹ́ bàjẹ́ ni.
Kí ni mo ṣe fún ẹ?
Kí ló ṣe? Kí ló ṣe? Ẹ̀mí ló mo fẹ́ sọ pé mi ò kí ń mọ́ mi tútù. And what is this?
Omi tútù kọ́ lélẹ̀ now. Just went ahead to slap me.
Ṣé ẹ rí èèyàn tí mò ń wò lẹ́yìn? Eléyìí ó padà kú o.
Ẹ̀gbọ́n ẹlẹ́gbọ̀n, ẹ kó ń bẹ̀, ẹ mẹ́nu kó ń bẹ̀, wo ni ó ti kú.
Àǹtí ta ni?
I am his lawfully wedded wife. And you see, this is my matrimonial home.
Jẹ́ kí gbogbo nǹkan tójú ẹ̀ ti rí jẹ́ kó slide. Jẹ́ kí everybody come back together.
Go back together. I am married. I am legally married.
Ṣé tó bá ti jẹ́ pé à ń go through nǹkan, kò yẹ ká wá máa ronú báyìí náà. Kí lè ń sọ yìí?
Yóò fi dijọ́ 7 yóò.
Ọ̀rọ̀ ikú mà làwọn pípì fi ṣeré, mi má sì fẹ́ lọ.
Babe. Kó tó kó ẹrù ẹ̀ jáde kúrò nílé mi, wàá kó padà lọ sọ́dọ̀ àwọn family ẹ̀. Gbogbo owó tí mo sọ tó jẹ́ owó orí ẹ̀, wàá kọ́kọ́ dá padà.
Ìwọ ló fún wọn lówó, ìwọ ni kò lọ gbà.
Ta ní pẹ̀lú ọjọ́ tí ò pẹ̀lú kòkò tá a fi sè é? Èmi ni, èmi Àbẹ̀ní, mo dẹ̀ ti ṣetán láti fi olùgbòrò pa.
Agbófinró ń bẹ ní ẹgbẹ́ yìí o. Bí mo sì ṣe dúró yìí pàápàá gan, mo lè dájọ́ tó bá wù.
Ìjọba wà ládùúgbò wa káwọn méjì sókè bí ẹni tó fẹ́ yọ Olúwa. Kẹsẹ̀ mi máa gbẹ̀gbẹ̀gbẹ̀ bí ẹni tó fẹ́ jẹ koríko. Ẹ jẹ koríko.
Ẹ ó yẹ máa jẹ.
Ṣé àjẹpẹ́ lélẹ́yìí?
Àjẹpẹ́ náà ní fún yín.
Èmi ó ṣèwádìí tí máa ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ ni èmi ọmọ oníkọ̀ ọ̀dájú ọ̀dájú ọmọ ẹ̀yọ́ wa. Wọ́n wádìí.
Àbílú o, àṣàṣì o. Bákùkọ bá kọ láyé, jìnnìjìnnì adáre díẹ̀.
Ìwọ, èmi ń de ìwọ ń tù.
Bó bá dé ní gbagba, màá máa tù ní. Àmọ́ bí èmi bá dé, mi tí mo bàbá ńlá kó bàbá ẹ̀ tí ó tù.
Gbogbo ìrìnkèrindò rẹ pátá, ọwọ́ mi báyìí ló wà. Mi ò sì ní bí ọ kó má rìn lọ síbi tí wàá ti lọ kú. Kó kàn mí torí ìdùnnú mi.
Ẹni tó wá bí kò ṣe láti jí, láti jalè àti láti parọ́. Ẹni tó wá bí kò ṣe láti jí, láti jalè àti láti parọ́. Ọ̀rọ̀ ṣùnùkùn ká fojú ṣùnùkùn. Ó sọ sílẹ̀ lẹ́nu ó buyọ̀ sí. Èyí tá a gbọ́ etí méjì ò gbọ́dọ̀ gbọ́. Ọ̀rọ̀ ṣùnùkùn ká fojú ṣùnùkùn. Ó sọ sílẹ̀ lẹ́nu ó buyọ̀ sí. Èyí tá a gbọ́ etí méjì ò gbọ́dọ̀ gbọ́. Ènìyàn wá láti sọ ìkorò sínú adùn ayé.
Ẹ ló kí tán ọkọ mi, ṣàlàáfíà ló wà. A kú palẹ̀mọ́ ọ̀la.
Ènìyàn wá láti sọ ìbànújẹ́ sínú ilé
Wo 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 wo. Sórí ọ̀la yẹn, mi ní ju 2 hours lọ láti lò ní engagement at church.
wá wá bí ọ̀rẹ́
Reception gangan ni focus mi wà.
bí ẹni tó fẹ́ ní èdè.
Ọ̀ ó mọ nǹkan, ọ̀la yẹn aṣọ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí ni mo fẹ́ wọ̀. Because ṣòrí lẹ́yìn ìwọ àtìyàwó ẹ̀ lọ́la yẹn, èmi ni mo fẹ́ kọ́ máa rí àtọkọ mi náà. Kò sí wàhálà. Tomorrow is going to be bam. Bẹ́ẹ̀ ni o. Ṣé ìwọ náà ṣáà ti gbáradì dáadáa ṣá? Kò burú. Ìyàwó ẹ̀ ńkọ́? Ó dáa. Ọ̀la ń gbà yẹn lágbára Ọlọ́run. Ọlọ́run á ṣọ́ wa jù ọ̀la lọ. Ó dáa ọkọ mi. Ó dáa, ó dàbọ̀. All right dear, all right. Yeah. Go take care, yeah. Bye. Kìtán ló pè mí ẹ o.
Mummy, mummy. Mummy. Owó tí mo máa need ní ọ̀la fún everything. I'll be needing ₦5 million.
I will be needing ₦5 million. Mo wá ṣọwọ́ bí ọwọ́ third pole. ₦5 million ló pè bẹ́ẹ̀ yẹn. Ní nǹkan tí Nàìjíríà ń sọ ń sìn. Ó yá, ₦1 million tí mo fún ẹ ń kọ́, kí ló fi ṣe?
Mummy, mi ò lè tó nǹkan kan.
Ní nǹkan tí Nàìjíríà ń sọ ń sìn, òun sọ fún mi pé ₦1 million ò tó ẹ. Ah, àní bàbá ẹ ti bà ẹ́ jẹ́. Ó ti bà ẹ́ jẹ́. Ṣé ọ̀rẹ́ mi ń tèmi o? Èmi ò bọ́mọ jẹ́ débẹ̀ yẹn o. ₦1 million yẹn lẹ́yìn ẹ̀. Kọ́bọ̀ mi ò ní. Lọ bá bàbá ẹ, go and meet him kó fún ẹ because òun ló bà ẹ́ jẹ́. Èmi ò lówó o.
Mummy, ṣé nítorí pé bọ̀dá Akíntán ló fẹ́ ṣe wedding lè fẹ́ fi ná gbogbo owó fún wọn? Ṣé mo kì í ṣọmọ ni?
Abẹ́ máa gbọ́. Ẹ́ èmi ta ló sọ pé kì í ṣọmọ? Wait for your time. Tí time ẹ bá dé, wàá wá rí i pé mi ò ń ṣe ìyá àyà, màá jáde tán ni, màá ná jù bẹ́ẹ̀ lọ fún wọn náà.
Ẹ bẹ̀rẹ̀ sí ní máa ná nísìnyí.
Mo ti gbọ́, ₦1 million yẹn máa mú mi sí. Jẹ́ ń bá àwọn èèyàn sọ̀rọ̀, èèyàn kan ló ń chat mi up yìí.
Ẹni tó wá bí kò ṣe láti jí, láti jalè àti láti parọ́. Ẹni tó wá bí kò ṣe láti jí, láti jalè àti láti parọ́. Ọ̀rọ̀ ṣùnùkùn ká fojú ṣùnùkùn. Ó sọ sílẹ̀ lẹ́nu ó buyọ̀ sí. Èyí tá a gbọ́ etí méjì ò gbọ́dọ̀ gbọ́. Ọ̀rọ̀ ṣùnùkùn ká fojú ṣùnùkùn. Ó sọ sílẹ̀ lẹ́nu ó buyọ̀ sí.
Ọkọ ìyàwó kan. Àbí?
Èyí tá a gbọ́ etí méjì ò gbọ́dọ̀ gbọ́.
Nígà mi, pàdí mi is getting married.
Yeah. Ènìyàn wá láti sọ ìkorò sínú adùn ayé.
Ó rí bójú ẹ̀ ṣe ń dán. It's not the latest.
Ènìyàn wá láti sọ ìbànújẹ́ sínú ilé Ọlọ́run.
Move it.
Wá wá bí ọ̀rẹ́ bí ẹni tó fẹ́ ní èdè.
Oh, ṣọ́ra, oh, yeah, ṣọ́ra, yeah. Ṣọ́ra tìmùtìmù tó fi kìkì inú ṣẹ́gun ni wọ́n. Torí pé wọ́n wá láti jí àti láti parun. Yeah, mo ní wọ́n wá láti jí àti láti parun. Ẹni tó wá bí kò ṣe láti jí, láti jalè àti láti parun. Ẹni tó wá bí kò ṣe láti jí, láti jalè àti láti parun. Ọ̀rọ̀ ṣùnùkùn ká fojú ṣùnùkùn. Ó sọ sílẹ̀ lẹ́nu ó buyọ̀ sí i. Èyí tá a gbọ́ etí méjì ò gbọ́dọ̀ gbọ́. Ọ̀rọ̀ ṣùnùkùn ká fojú ṣùnùkùn. Ó sọ sílẹ̀ lẹ́nu ó buyọ̀ sí i.
Oh, welcome, sir.
Thank you. How are you?
I'm good. And you too?
Good. Ẹ kúṣẹ́.
How are you, sir?
Yes. Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí yàrá?
Sure. Which of the rooms would you prefer? Because I need executive room, executive classic, and royal classic.
Okay, so kí ni ìyàtọ̀ tó wà láàárín àwọn rooms yẹn àti wípé èwo lẹ feel pé ó befit irú èèyàn bí èmi báyìí?
Okay, it depends. Tó bá yẹ pé ẹ̀yin nìkan lẹ wá, executive room is okay. But tó bá yẹ pé ẹ̀yin àti ọ̀rẹ́ yín lẹ jọ wá, executive classic is fine. But tó bá dẹ̀ jẹ́ pé ẹ mú handbag dání wá, oh yeah, you can go for the royal classic because it comes with a lot of goodies. Àti pé mo ṣe rí yín, mo rí àwọn gbajúmọ̀ lára yín. So you can go for Royal Classic, sir.
Okay, inú mi tiẹ̀ ti fẹ́ máa dùn torí pé orí mi ti ń wú báyìí o, gbogbo ẹ ṣe ń kí mi lọ́tùn lósì báyẹn. Okay, so I think I would go for the Royal Classic then.
Okay, that's fine then. So, how many days are you spending, sir?
Just the weekend.
The weekend. Okay. So,
èló wá ní room Royal Classic yẹn?
These are the prices, sir.
Okay.
Yeah.
Okay.
So, kí ni form of payment, sir? Is it cash, card, or transfer?
Card will be fine.
Card. Okay, that's fine then. Okay, sir.
Hello, Fọlá. How far, ṣó wà okay?
Mo gentle wà bí o.
Mo kàn ní kí n béèrè ní ṣó ti dótẹ̀ yẹn?
Yeah, actually kò tí pẹ́ náà tí mo wọlé. The hotel náà kò bad. Ó wà okay, makes sense. Dúró. Jọ, sórí kíkì ẹ̀ yìí ó ti yé mi o. Ó ń wò pé akọ̀pẹ tó fẹ́ lọ sọ́jà tó múgi ọ̀pẹ gùn. Pé ṣé òfurufú ló fẹ́ gbà lọ ní àbílẹ̀lẹ̀? Ìwọ má wọrí tiẹ̀, wàá gbélé gbọ́.
Má worry, ṣó ti yẹ? Na me, èmi gangan ni, ṣó ti yẹ? Gbójú bẹ́ẹ̀.
Okay, later.
Ó lè lè now. Later, bro. Dọ̀tún, èmi ni.
Money changer. Now, sórí nǹkan tí mo fẹ́ sọ fún ẹ yìí, mo fẹ́ kó la etí ẹ sílẹ̀ kó gbọ́ mi dáadáa o. Now, sórí party ta fẹ́ ṣe lọ́la yìí, party ọ̀rẹ́ mi ni o. Sórí kì í tán tó wò kì í tán lọ́wọ́ ẹ̀ ni o. Ó dẹ̀ mọ̀ pé àfihàn ní wọjà kí gbogbo ojú má rí. Sórí tá a bá ṣe ń dé party yẹn lọ́la, jọ má jẹ́ ká ráhùn owó rárá rárá, jẹ́ kówó yẹn pé, jẹ́ kó ya burata, jẹ́ kó pọ̀ o. Ṣé you understand? Ọ̀rẹ́ bá mi sọ fún dáadáa o torí.
Ṣé ò ń gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Rárá o, aláyé, ẹ bá yẹ fẹ́ kó lọ náà ló ṣe máa jẹ́, ṣe máa jẹ́ nìyẹn.
Wo má lọ sọ pé ká má worry because ó máa dọ̀là tó ń sìn, ó máa lọ kó àwọn smaller denomination tó ń lò ní party àgbélé. Àwọn ò fẹ́ yẹn o.
Àbí?
Highest currency Naija la fẹ́ o. ₦1,000 note tó chá pápápápá. Ó mẹ́ tó ń ṣe party ni.
Àbí o.
Kí tán olówó làgbà. Wo Google orúkọ yẹn bóyá pé nǹkan tí mò ń sọ yìí ẹ. So ọ̀la má lọ mess up o. Ṣé nǹkan tí mò ń sọ yìí ẹ?
Ẹ̀gbọ́n, ẹ má dá òtún ẹ, ọbẹ̀ tó ní Maggi ni. Ẹ ṣáà bá International money exchange.
Ẹnu bọ̀bọ̀ ìdùn mẹ́.
International money changer, èmi nìkan mò ń jẹ́ bẹ́ẹ̀. Máa kó dọ́là wọlé, máa kó yàṣàlí wọlé. Ṣé ti gbé yìí Singapore dollars yẹn náà tún gbé bọ́dì gan. Gbogbo ẹ̀ lẹ́ máa bá.
Ọmọ ìyá, sórí ìyá ṣàlí tó dá ọkàn yẹn, ibẹ̀ yẹn gangan máa ti wọlé. Sórí, mo fẹ́ kó kó dọ́là wọlé, mo fẹ́ kó kó pounds wọlé, kọ́mọ̀ ẹ pé kíni, kọ́mọ̀ ẹ pé ọmọ olówó lágbà ló fẹ́ ṣe
Ló ń ṣe nǹkan.
Tell them, tell them. We want to shut down the internet. We want to be everywhere. Ṣé kọ́tà sọ yẹ pé a máa trend trend. In fact, one week I in trend. In fact, one month I in trend lọ èmi náà àwọn Bella Naija, ó wà ń bẹ́.
Yaba left, Yahoo Soja, everybody.
No, Yaba left, àwọn ò fẹ́ bí ti Yaba left o. That's for another this thing. But fún àwọn wedding vendor gangan ní kí àwọn òbí trend Yaba left. O mọ̀rọ̀ àwọn gist tó máa ń lọ bẹ̀yẹn ni.
No, mo kàn feel Ọ̀rẹ́.
So ṣé nǹkan tá à ń sọ ṣé ó yẹ ẹ?
Pàkáǹtì ẹ̀jẹ̀ tẹ̀tẹ̀ fún mi.
Ara ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ ká ṣe báyẹn má ṣe.
Ẹ pàdé mi. Ẹ ọ̀rẹ́, o fẹ́ ṣe kí ni? O fẹ́ tẹ nǹkan fẹ́lẹ̀, máì tí tẹ nǹkan kan fún o. Tó bá dọ̀la ń ṣe, ó lè jẹ́ pé ṣàlìlà máa rí tà ní rí màmá ẹ̀.
Hello?
Eléyìí tí mò ń wojú ẹ̀ yìí.
Hello?
Ah, ìwọ ẹ tí ẹ jẹ́ kó dọ̀la, kí ló mú fún ẹ?
Tìmílẹ́yìn, stop now.
Ọ̀gbẹ́ni.
Mú kàn fún mi kan kí n máa fi
Ọ̀gbẹ́ni.
Tìmílẹ́yìn náà, kí ló ṣẹlẹ̀? O ti ń pẹ́ jù náà bí ìbáyìí ti ń dọ̀nà.
My bride to be. It's about to go down. Okay.
Okay.
So this is to the beautiful, the most gorgeous, the lively. Yes, that's my baby.
Yes.
Yeah, we're popping, baby.
You know it. That's how we do it.
Congratulations.
Thank you.
Here you go. Here you go.
Thank you. Oh,
Here you go, baby.
Ṣó fẹ́ gbà kíyàwó?
Baby girl, me. That baby.
Just to go now.
Yes. So don't take that drink yet. So
Èmi wà permitted, mo ti mọ̀.
This is to handsome Mr. Kitan.
Okay.
To our beautiful bride, Yenny.
Okay.
And to a happy marriage life. Cheers.
Cheers, baby girl. Thank you, my darling.
Congratulations, honey.
Thank you, sugar.
Now, guys, see, Yenny, you see that question that I have always asked you? Tó sọ pé a day to your wedding day ló máa dáhùn.
Yes, ke.
Now, you have to answer. Hmm? The question is, how did you meet Kitan?
Ọ̀rẹ́ mi
Mo kàn ní kí n wá wo gbogbo nǹkan tó ń ṣe pé bí mo ṣe bọ́ta, mo ní kí n start mọ́tò, kò tẹ̀ start. I don't know what was wrong. Mo ti wo everything tí mo lè wò bẹ́ẹ̀, kò sí.
Ṣe mọ̀ pé ọ̀rọ̀ machine báyìí wọ́n sì yẹn lọ máa ń fún wọn. No problem. Ṣé ẹ máa kẹ́ tẹ̀lé mọ́tò ká lọ jayé? Tá bá débi tá à ń lọ, máa pe mechanic lọ bá ẹ mọ́.
Ẹ ló kù.
Fún kí ni ẹ?
Bí ẹ tẹ̀ fi fà mí lọ. Mo ní mọ́tò ń disturb mi, ẹni kémi tẹ̀lé yín lọ máa jayé. Ẹ dúró náà, ṣé ti ẹ̀rù bí pé gbogbo obìnrin tẹ bá rí lọ́nà ní runs girl àbí elébi ni? So oúnjẹ lọ́fẹ̀ẹ́ fi. Kémi ìjókòó tí mo tẹ̀lé yín kó wà ní máa jayé.
O lè rí fine girl báyìí níta gbogbo ẹ̀ kó má lè ràn lọ́wọ́ náà. Ok ṣá, ẹ kò tẹ̀lé mọ́tò. Ẹ ṣáà lè wà ní òun báyìí náà.
Ẹ má wò, ẹ má ṣe, mo máa dúró sí i, mo máa wà nù òrùn. Ṣọ́jọ́ bí wàá kò ní àbí kí ló ṣẹlẹ̀?
Ṣé mi pé inú òun ilẹ̀ fẹ́ wà báyìí? Kò sí wàhálà, tó bá jẹ́ inú òun ilẹ̀ fẹ́ wà, jẹ́ pé a máa jọ wà mí báyìí nìyẹn. Màá ní kí ọ̀rẹ́ mi kó lọ gba tent, ká tent sí bí báyìí. Màá ní kó lọ ra motel fún mi. Drink ló lè máa mú.
Ṣọ́ọ̀ bá mi máa ṣe. Kí ló ṣẹlẹ̀? Ṣàjọ wá síbí báyìí àbí ṣọ́ọ̀bù sórí mẹ́ta ni? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ló dé? Ẹ wò mí ní fẹ́ pariwo kidnapper sí i. Àbí kí n pariwo olè mọ́ yín lónìí? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fi mí lẹ̀. Kí ló dé?
Ṣé torí mọ́tò tẹ gbé sí bí báyìí?
Ah, uncle, ṣọ́ọ̀tà ajé ni yín ni. Mo ń ṣẹ̀bi àwọn tó gbé mọ́tò sí yín nídìí pé kẹ́ lọ bá wọn fọ̀ mo blame. Abẹ́ máa bá mi gbọ́ rọ́ọ̀bù ṣẹ́jẹ̀ tẹ́ bá tún gbá mọ́tò mi, ẹ̀ máa rí nǹkan tí màá ṣe fún yín.
Wọ́n gbé mọ́tò sí mi Ẹ wò, mọ́tò ilé tẹ́ ẹ rí yìí, ó kéré sí gbogbo mọ́tò mi o.
Can you imagine nonsense?
Ó kéré gan sí gbogbo ṣe. In fact, mo lè change mọ́tò yìí fún yín. Irú mọ́tò wo lẹ fẹ́, ẹ sọ fún mi. Tí bá change mọ́tò yín, màá tún fún yín lélẹ̀ gan ní pé kí ni ẹ gbà sí.
Ta ló fẹ́ kó wà yín? Kí ló tẹ̀ máa ń ṣe ẹ̀yin ọmọ kékeré yìí? Kí ló máa ń ṣe gbogbo yìí? Ẹ kàn máa ríyàn lọ́nà, ẹ kàn máa báyàn sọ̀rọ̀ ẹ̀ nítorí small small change kan tẹ̀ máa ní ìwọ máa change mọ́tò tèmi. Ṣó tí change tiẹ̀ tó fẹ́ máa change tèmi? Ṣó tẹ̀ tí ra mọ́tò fún ara ẹ̀ tó fẹ́ máa rà fún èmi? Who are you? Who the hell are you?
Èmi wà máa ẹ̀, èmi kì í tọ́ ọmọ olówó lágbà, alówó ńlé alówó lóde.
Ṣé same kìtàn olówó àti obìnrin? Kìtàn olówó làgbà.
Ṣé ẹ ní internet?
Yeah.
Ẹ gọ́gùn ẹ̀.
Ṣe believe wípé Kitan ra mọ́tò tuntun fún mi lọ́jọ́ yẹn?
Irọ́ ni o.
Dúró ná, ṣé kò ń ṣe ọjọ́ tó sọ pé o ṣẹ̀ ra mọ́tò pé ìwọ ló rà?
Òun ni.
Ìwọ ọmọ yìí ó dínú o.
Ah, ọ̀rẹ́ mi, kò kí ń ṣẹ̀bi mi. Èmi náà ní kí n tẹ̀lé òwe àwọn àgbà tó sọ wípé tíṣu ẹni bá ta, a máa ń dọwọ́ bò jẹ ni.
Ó parọ́, baby. Sórí òwe yẹn gangan, ó wise wípé ó tẹ̀lé. Jọ́ nítorí náà, sọ fún mi, kí ló tún wá ṣẹlẹ̀? Já mi tán, baby.
A bẹ̀rẹ̀ sí ní máa date. Kò dẹ̀ pẹ́ kò jìnnà. Ó propose sí mi. And here we are today.
God when.
Dúró, kí ló rí lára bọ̀bọ́ ìkọ̀kọ̀ tó fi like ẹ̀?
Owó ẹ̀. Honestly, take away his money. Kí ni mo fẹ́ máa fẹ́ Kìtàn? Ṣé irú ẹ̀ ni màá fẹ́ ni? Oh, come on, don't ridicule me.
Hey, hold on. You're trying to say, apart from owó ẹ̀, kò sí nǹkan kan míì tó rí lára ẹ̀?
Absolutely nothing.
Ah. What if he goes broke?
Ìkẹ́, broke kẹ̀? Ẹni tí ò mọba ló ń fọba ṣeré. Ó dà yín pé ẹ̀yin girls yìí ò mọ àwọn owó. Wọ́n ní owó, wọ́n lọ́lá, búrùjí wọn kárí gbogbo àgbáyé. Ọlá àti ọlà wọn ò lè tán láéláé. Ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi businesses lọ ní ni? Oil and gas, telecommunications. In fact, daddy wọn ni major shareholders ní Pearls Bank bá ṣe ń sọ̀rọ̀ yìí. And then, ṣé ti gbàgbé wípé Kitan was one of the top 10 youngest Nigeria managing directors last year?
So báwo ni irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ṣe fẹ́ broke? Ẹ stop ẹ jọ̀ọ́.
Òótọ́ ló sọ, òótọ́ ló sọ. Àmọ́ kò sí owó tí àgbà náà lè wọ̀ ọ́.
Àbí? Wúrà, ìwọ náà ló tún sọ̀rọ̀ báyìí. Àgbàná tó bá wọnú owó wọn, á jẹ, á mu. Tí kò bá ṣọ́ra gan-an, á kú sínú ibẹ̀. Ah.
Okay, so ká gbà pé torí owó ló ṣe fẹ́ fẹ́ Kitan.
Yeah.
No, wait. You mean aside the money, there is nothing else you see in him?
I swear, absolutely nothing.
Ah. Is he good in bed? Is he good in bed?
But how would I know that?
Mm-mm. Ah, káì jàre. Ah, ṣó fẹ́ máa pajá lọ́bọ̀ fáwa? Kí ni? Ṣé wàá sọ pé ah ah tí
Oh, that. Nah, we're waiting till wedding night.
Kíni kíni?
Kíni kíni? Ṣé
Ṣé ìfẹ́ máa tàn wá ni? Ah, ẹ tí ì ṣe nǹkan kan pọ̀.
I swear.
No, you're kidding me.
Láti jalè àti láti parun. Ẹni tó wá bí kò ṣe láti jí, láti jalè.
Ọ̀rẹ́ mi gangan.
Nígbà mi.
Afa, kí ló wá fún ẹ? Ah, ti
Afa.
Hi. Ṣé ẹ̀yin girls, ẹ fún wa ní 5 minutes, ẹ̀yin dúró dè ní bar. Ṣé ti tá bá ti ṣe tán, a máa pè é. Ẹ order nǹkan tẹ́ bá fẹ́. Ṣé ti oya oya, sharp sharp.
Kí ló ṣẹlẹ̀? Ó ní nǹkan tá à ń discuss kó tó wọlé.
Exactly.
Bọ́ bọ́, ṣé òótọ́ nìkan tó ń sọ?
Kì í tán. Ó ń gbìyànjú gan o. Báwo ló ṣe máa ra mọ́tò tó ò ní test ẹ̀? Mọ́tò téèyàn rà téèyàn ò test ẹ̀, oríṣiríṣi ó tiẹ̀ test ẹ̀ wò bóyá absorber ẹ̀ wà òkè o, àbí power steering ò tí ì bàjẹ́ o. Ó kàn feel pé o kàn lè rábẹ̀ yẹn kó máa wá. Ó léwu o.
Ẹ̀yin guys, àìmọye mọ́tò téèyàn ń wà, èèyàn mọ èyí tó máa bá ní kalẹ̀. Ṣé ẹ ṣe ọjà òkùnkùn ní marriage o?
Ẹ̀yin guys, orí yẹn sọ náà, ṣùgbọ́n èmi tì mí lẹ́yìn, mo tún sọ, èmi tì mí lẹ́yìn o, mi ò ní ra mọ́tò láyé kí n má text ẹ̀.
That is what I'm saying too now. Tó bá jẹ́ pé mi ni, wọn bí bàbá ńlá kú bàbá mi dá kí n má test drive ẹ̀, kí n má wo power steering ẹ̀ wò. Ọ̀rẹ́, wọn ò bí mi dá kí n má ṣe understand lórí.
Ah! Tó bá tiẹ̀ jẹ́ pé mi ni, màá wà ní highway, màá wà ní street, màá wà nínú potholes, màá wà nínú àgbàrá kí n fi mọ bó ṣe ṣiṣẹ́ sí, màá wà nínú oòrùn kí n fi mọ bí ó ṣe ń gbóná sí, bó ṣe ń tutù sí.
Bọ́bọ́, calm down.
Ọlọ́run sọ̀rọ̀ calm down.
Ṣé wàá di aláwọ̀ àpá yẹn ni?
Ah, wàá jẹ́ aláwọ̀ àpá ni mi ò mọ̀ ń wá ayé ye. Kí ló ń sọ̀rọ̀?
Bọ́bọ́ jẹ́ wà.
Jẹ́ wá o. Kí ló ń sọ yìí? But kí ló tẹ̀ ń ṣe báyìí náà? Ẹ ti jẹ́ kí bọ̀bọ̀ mi fẹ́ máa feel bad ẹ́. Má dà wọn lóhùn jàre. Me, I deal with you. Mo pé mi àti ẹni pàdé. So àwọn ilé má dà àwọn ilé lóhùn.
Ẹ wòran, ẹ wòran, ẹ wòran. Ẹ má jẹ́ ká fi egbò lẹ̀ máa palàpalàpa o. Ṣé ẹ mọ̀ pé àwọn ladies yẹn ti ń dé díẹ̀díẹ̀ o? Ẹ kí ni preparation wa lórí báṣìfù yìí o? Ẹ jọ̀ọ́ o. Ìyẹn ó wà very important.
Very, very important.
Very expedient ni o.
Ṣe rí nípa bachelors, mo ń rí bíi pé kò lè work. Ó ní kí n má ṣe.
Ó ní pé òun ò like ẹ̀.
Bẹ́ẹ̀ni.
It's good. Ó dà bẹ́ẹ̀.
Ẹni sùúrù wá kó máa ṣe bí lover boy, bí lover boy. Kí ló ń ṣe ẹ̀ náà?
Bọ́bọ́ jẹ́ kó ṣe bí lover boy. Ó ní the band ń bá wí tó ní pé ọmọ, you don make me fall in love.
Ah, no.
Fall in love.
Ah, nǹkan tó sọ yẹn, ó ti bà mood mi jẹ́. Sórí, ó ti ṣóòkì ẹ̀.
Nǹkan tó sọ yẹn ti choke.
Ọ̀rọ̀ yẹn ti ṣóòkì ẹ̀.
Ìyẹn ò bá mood ẹ jẹ́ náà.
Ah, no.
Because you how far now?
Nǹkan tó sọ yẹn jẹ́ kí.
Wetin happen?
O ti fẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀ nǹkan.
Ẹ̀yin girls, what's up? Ah ah. Ṣé ẹ ń enjoy ara yín ṣá?
Yeah, of course. Akọni ká ṣọ́ lórí one bottle at least ká fi yẹn bẹ̀rẹ̀.
Good, good.
One bottle bíi ti báwo? Ah, ẹ má dá lóhùn, èmi ti gbẹ́jà o. Ah, èmi ti gbẹ́jà, èmi tún rò pé bóyá tí n bá tún jẹja tán kí n tún gbà mí.
Ah, kò sí problem, kò tiẹ̀ sí problem pẹ̀lú yẹn. But àwọn ọ̀rẹ́ tí o sọ pé ń bọ̀ yẹn kọ́?
A ti pè wọ́n, so wọ́n ní pé in the next 15 minutes, wọ́n máa dé bíbá.
Ok, o mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Wàá wá tún wọn pè nísìnyí pé kó má wá mọ́.
Iṣu wo, kí ló ṣẹlẹ̀?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rẹ́ mi tó fẹ́ ṣe batch eve yẹn, ìyàwó ẹ̀ mọ̀rọ̀ obìnrin, so ó ní òun ò ṣe pé kó má ṣe mọ́. So a ti cancel ẹ̀ for now.
Why? Okay, ẹ tiẹ̀ ní sùúrù. Ká tiẹ̀ fọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ wa tó ń bọ̀ yẹn ká tiẹ̀ fílẹ̀. Jọ àwọn nǹkan kí ló máa ṣẹlẹ̀ sáwà?
Owó la ṣe wá náà.
A ti plan owó
No, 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 no. Calm down, ṣe rí owó kì í ṣe problem. For the fact pé àwọn ọ̀rẹ́ yẹn gan wọ́n tún ti wá, wọ́n ti ń dààmú bọ̀, a máa settle wọn, a máa compensate wọn.
Ẹ̀mí pé láì má ṣe anything, láì má ṣe kankan, máa fún wọn.
Bẹ́ẹ̀ni. Wọ́n máa gbówó wọn. Gbogbo owó ta promise yín la máa fún yín pátápátá.
Kò sí wàhálà.
Torí owó náà la ṣe kúrò lé.
Ẹnu ẹ dùn, àmọ́ wọ́n ṣe mọ̀ pé ò lọlé lálẹ́.
Kí lẹ́gùn mi ṣe tí ó fà rọ̀jò? Àti pé
Ah, lóní yàrá rébété, ó gbìyànjú 20, àmọ́ tífẹ̀ bá wà ń bẹ̀ ni o.
Ó gbọ́ ọ̀rẹ́ mi.
Ṣé mi gbé ṣá?
Káyì! Ah! Ṣé o mọ orúkọ tó ń pè mí ni? Tì mí lẹ́yìn má tì mí lójú. Ṣé o sọ fún mi? Ah, mo bad gan. Ẹ mọ̀ kan.
Hello? Hi. A wà okay. Ìwọ ńkọ́? Okay. Iyọ̀, ẹni tó bá ń gbéyàwó bọ̀ wá bá òkè ń garùn. Kí ló fẹ́ rí mi fún? Wo, mi ò lè jáde nsìn. That sounds nice. How much are we talking about? Oh, sure. Okay. Wo, má kàn yọjú sí ẹni o, mi ò ní pẹ́. Oníbàárà ẹ̀ tí ń bólè bọ̀. Send my money and I'll come meet you up. Kiss nìkan ni ò kì tán. Okay, so ibo ló wà báyìí? All right.
Joe, what happened?
Kí tán ni.
Ṣé kò sí?
Ó lóun fẹ́ rí ìyàwó òun kó tó sùn, ó dẹ̀ ti san owó ẹ̀.
Ah! Owó kí ni?
Pé ó fẹ́ rí mi, of course. ₦500,000 for seeing only o.
Irọ́ ni.
I'm telling you.
Ẹ ní sùúrù o. Ṣé èèyàn máa ń kówó rẹ̀ ṣe kó tún kówó rẹ̀ àyàgò lọ́nà ni?
Ẹ wò, ẹ jẹ́ kí mi lọ bá ọkọ mi.
Ẹ ṣé bó ṣe wá fẹ́ máa lọ ní ni?
Ah, ẹ kí ló dé tí mo lè lọ báyìí? Gbogbo èèyàn ló mọ̀ pé ọ̀la ni wedding mi náà.
Ẹ o dẹ̀ mú fóònù lé, ò ní mú fóònù lọ.
Kí ni mo fẹ́ lọ fi fóònù ṣe ń bẹ̀ o? Ọkọ mi mo fẹ́ lọ rí, oní kí n máa mú fóònù. Fóònù kí ni mo fẹ́ lọ fi ṣe ń bẹ̀? Mo ń bọ̀. Ẹ máa have fun, have fun, come and see you guys soon.
Things are just happening.
Ah.
Nǹkan sọ̀pù nú ayé.
Mẹ́wàá ń ṣẹlẹ̀.
Ẹni tó wá bí kò ṣe láti jí, láti jalè àti láti parun. Ẹni tó wá bí kò ṣe láti jí, láti jalè àti láti parun. Ọ̀rọ̀ ṣùnùkùn ká fojú ṣùnùkùn. Ó sọ sílẹ̀ lẹ́nu ó buyọ̀ sí.
You forgot me.
Ọmọ yẹn ni.
I would never forget you. Ohun ìjì mi kó jà kó gbélé lọ. Àmọ́ onílé ìlú tí mo lọ ni ò gbà fún.
Kí ni ìtumọ̀ yẹn?
Nígbà tí mo dé UK, mo pàdé àwọn guys kan. Èmi àtàwọn guys yìí ni a jọ ń ṣe fàájì nírọ̀lẹ́ ọjọ́ kan. Ṣàdédé làwọn ọlọ́pàá dé tí wọ́n kó gbogbo wa. Kí n tó ṣẹ́jú pẹ́rẹ́, àti délé ẹjọ́. Ilé ẹjọ́ lèmi fúnra mi ti mọ̀ wípé egbògi olóró òun làwọn guys yìí ń tà. July 7 ní ọjọ́ tí mi ò lè gbàgbé láyé. Torí ọjọ́ náà ni wọ́n fi mí sí ẹ̀wọ̀n ọdún 4.
Ó lọ sẹ́wọ̀n.
Gbogbo ọdún 4 tí mo lò ní UK, inú ẹ̀wọ̀n ni mo ti lò gbà. Ìgbà tí ọdún 4 yẹn pé, tí mo rò pé kí n bọ́ sígboro, kí n bẹ̀rẹ̀ sí ní live life ọmọkùnrin mi lọ. Kí n tó dijú lajú pẹ́rẹ́, Murtala International Airport ni mo ti bára mi.
Wọ́n deport ẹ.
Airport ni mo ti bára mi o. Nígbà tí mo padà sí Nàìjíríà, ọmọ yẹn ni mo wá ẹ. Kò síbi tí mi ò wá ẹ dé. Gbogbo ibi tí mo mọ̀ pé ó máa ń jẹ̀sí ni mo wá ẹ lọ. Àmọ́ mi ò rí ẹ. Gbogbo àwọn tí mo mọ̀ mọ́ ẹ pátápátá, gbogbo wọn ni mo béèrè ẹ lọ́wọ́ wọn. Ọmọ yẹn ni I searched for you.
Fọlá, èmi náà gbìyànjú. I tried my best possible. Mo béèrè ẹ lọ́wọ́ àwọn èèyàn ẹ, wọ́n ní wọn ò gbúròó ẹ. In fact, a few weeks ago tí mo pàdé ọ̀rẹ́ ẹ̀ Dọ̀tun, ìbínú pé ò béèrè mi ni ò jẹ́ lè béèrè ẹ. Kí ló wá ṣe ń bí báyìí?
I came for a meeting pẹ̀lú business partner mi.
Why now? Fọlá.
Ọmọ yẹn ni.
Ọ̀la ni wedding mi.
Ọmọ yẹn ni. Ọmọ yẹn ni. Ọmọ yẹn ni. Don't tell me you're getting married to another man.
Yes.
Fẹ́fẹ́ lù mí.
You know I love you. You know I love you with everything tí mo ní láyé.
I tried. Ṣùgbọ́n iye ọdún tájá mi fi rí láìsí kólókóló ọrùn ẹni.
I still want you. I still love you with my soul, with every breath that I have. I would do anything just to have you. Come here. Come here.
No, I can't. Good night.
Ọmọ yẹn ni, ọmọ yẹn ni.
Ọkọ ìyàwó. Ah ah.
Yẹn ní ńkọ́?
Yẹn níbi tí báwo? Ọ̀dọ̀ wa bíbá ló ti kúrò, ọ̀dọ̀ yín ló lẹ̀ sọ pé òun ń bọ̀.
Mi ò rí lọ́dọ̀ mi tẹ́nu mo ṣe wá wò bí báyìí.
No, kò possible. You called her. So ó dẹ̀ ní ẹ sọ pé kóun wá. Ó dẹ̀ kúrò níbí báyìí.
Oh, lóòótọ́ mo pè é, but mi ò rí.
Ìgbà nìyẹn ni wàá lè gbà lọ.
Okay, you know what? Tó bá ti dé, sọ fún ní pé mo béèrè ẹ̀. Jẹ́ kí èmi náà look around bẹ́ẹ̀ máa rí.
Okay, kò sí problem.
Hope you're okay.
No.
In case tó bá need anything, let me know.
All right.
All bills on me.
I'll be now.
Yeah.
Thank you. Yeah.
Ẹ dúró náà, ibo la wá lè wá Yẹni lọ báyìí?
I don't understand. Ṣé bó kúrò ń bí báyìí? Ó dẹ̀ ló mú un lọ sọ́dọ̀ Kìtọ́.
Bóyá ká pè lórí fóònù.
Ká pè kí ni?
Mo gbà pé kò mú fóònù bọ́tà ni.
Ó tẹ̀ dá bẹ́ẹ̀, ẹni àwọn á lọ ọ̀nà là ń kó. No, kò mean anything. Mo mean pé ó yẹ kó ti wà nínú yàrá mi náà lẹ́yìn ìgbà tí mo ṣe transfer for sínsìn ẹ̀.
Ṣé wọ́n wọ́n ọmọ ẹ̀rọ tó ń béèrè bóyá tèmi sọ?
Ó ní o máa wá sínú yàrá mi, mi ò rí ẹ. Mo dẹ̀ lọ sínú yàrá ẹ̀ náà, mi ò bá ẹ. Yàrá ẹ̀ mo ti ń bọ̀ báyìí. Ibo ló ti ń bọ̀?
Oh, that. Well, tiẹ̀ náà ni mò ń ṣe. Mo kàn decide láti spice things up. So mo ní kí n take a walk round the hotel. Bóyá mo máa wà in the mood. But unfortunately, mo wá mood yìí o, mi ò sí in the mood. Àmọ́ dẹ̀ figure pé bóyá torí ọ̀la ni wedding wa, our big day is tomorrow. So let's just wait. Ìta ni mo wà látàárọ̀.
Ìta tó wà náà ni mo ti ń bọ̀.
Please, I've had so much to deal with today. Nǹkan tí mo fẹ́ sí ni kí n kàn lọ bá àwọn ọ̀rẹ́ mi, kí n dẹ̀ rest. Mo fẹ́ lọ bá àwọn ọ̀rẹ́ mi.
Nice. Máa gbọ́ bọ̀bọ̀ ìṣá. Ṣé wọ́n rò pé mi máa fi ẹ́ nílẹ̀? Èmi lóbìnrin tí mo fi ọjọ́ àárọ̀ ayé mi fẹ́ràn, kó wá dísìn kó wá máa ní kí n filẹ̀. I'm sorry o, mi lè ṣe o. Ah, ah, ṣé ó wáìn mi ni? Ah, ó jẹ́ wà careful o. Kí bọ̀bọ̀ yìí má jẹ́ ká ṣe ní ọ̀rọ̀ ẹ̀dìyẹ tó bá lókun. Tó rárò ò ní rokun, àrò òde ní rẹ̀ ẹ̀dìyẹ náà. Ah, mi fi ẹ̀mí sílẹ̀. Ah, irọ́ o, irọ́ o. Àbí kí n lọ fèsì ẹ̀ ni? Àbí kí n lọ fèsì bọ̀bọ̀ yìí?
Ibo ló wà lọ? Ibo ló lọ?
Fọlá ni o.
Fọlá wo?
Fọlá mi.
Ìwọ ọmọbìnrin, ó jẹ́ fara ẹ̀ balẹ̀.
Ó ní àtìgbà tóun ti dé lóun ti ń wá mi.
So?
Ìyẹn túmọ̀ sí wípé ó nífẹ̀ẹ́ mi náà.
Ìfẹ́. Ìfẹ́ ṣá. No, did you just say he loves you? How can he even open his mouth to say he still loves you? Ṣó lẹ́tí gbọ́ mojú kò rí náà ni? Kò rí ìlọ́wọ́ ẹ̀? Àbí kò mọ̀ pé this is your weekend and we're celebrating you? Yet tomorrow is your wedding day. Whatever it is that immediate journey, it is in the past. Let bygones be bygones. Face your future. This is your future. Ah. Ẹ̀yin girls, ẹ sọ̀rọ̀, ẹ ń wò mí ni.
Torí ó ń yè mí gan lẹ́nu. This is your future, bó ṣe sọ, you need to face it.
Ó dàbí ẹni wípé gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ ò yé yín. Fọlá is my first boyfriend. Òun ló sọ mí dobìnrin.
And so what? And so àti kí tún wá ní nàá. Bí ibodè ń sọ̀rọ̀ bíbá pé gbogbo àwọn tá a jókòó sí bíbá yìí ò pè ní wá. Ṣé wọn nìkan náà máa kọ́ jábà lónù ẹni? Ṣé wọn jábà lónù gbogbo tó wà níbí ni? What are you saying?
Láyọ̀, tí kò bá tiẹ̀ yé wọn, ó yẹ kó yé wọn now. You know Fọlá personally. Ah, tell them.
Yẹni, Yẹni, tomorrow is your wedding day. Ah, ah. Whatever happened tonight, wo kàn ṣe bíi pé o ò tiẹ̀ kò happen rárá àti rárá. Tomorrow is your big day. Such a thing cannot just spoil your day. Ah, èmi ò rí sí o, rárá rárá. Ah, ẹ wo, ẹ jẹ́ ká máa ṣe fàájì tá à ń ṣe lọ tẹ́lẹ̀.
Okay, at this point, I think I want to be left alone. Mi ò lè ṣe fàájì kankan mọ́, ẹ wá máa lọ sí yàrá yín, ẹ ṣé gan.
Tó báyìí ni.
Yeah, please, I want to be left alone. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ajá ò kí ń jobi. Eléyìí tó bá jobi fẹ́ ya dìgbòlugi ni. Ah, I'll just believe it's an assumption.
Ọ̀rẹ́, assumption ni jàre. Ó assume ni jàre bọ̀bọ̀ yìí. Ah, ah, ó ṣe máa ní orí ìyàwó ẹ pẹ̀lú ọkùnrin mi. Kì í tán ní ìwọ tí mo mọ̀ tó yẹ pé wàá ti fariwo dá gbogbo bẹ̀, wàá ti bá bẹ̀ jẹ́.
Wọ́n máa máa pè wá ni pé ọ̀rẹ́ yín ti ń jà ń bẹ̀ yẹn o.
Everything máa ti dàrú.
Ah.
But ẹ tẹ̀ dúró ná. Kí ni ó ń wá tó fi fi yàrá tó ní AC sílẹ̀ lọ máa gbatẹ́gùn níta? Kò possible now.
Ah ah.
Guy, guy, see, stop overthinking. Ẹ now, 'cause èèyàn lè decide pé AC inú ilé ti pọ̀ jù, ó definitely gbàtẹ́gùn ta now.
Àbí?
Kí ni wọ́n tún sọ yìí?
Bọ́bọ́, àkọlé yẹn ti pọ̀ jù, nǹkan tó kó sọ́kàn ti pọ̀ jù, so stop this.
Ah.
Ah, oh, tomorrow is your big day o.
Ah.
We are here because of you. Tó bá dẹ̀ tún dọ̀là ń sìn, torí ẹ̀ ni gbogbo àwọn tó ń bọ̀ wá fún party ṣe ń bọ̀. So please stop this and clear that off your mind. Ah.
Ìwọ náà wo mood tó wà nísìnyí, gbogbo guest tó bá rí ẹ lọ́la nísìnyí, tó bá rí bó ṣe wà yìí ṣe, inú wọn máa dùn.
Àbí náà lórí nǹkan tí kò rí, wo ó ti wo bí mi ò dẹ̀ ṣe rí sìn.
Ayé ló ti ń lọ sókè lọ sísàlẹ̀ nísìnyí.
Ah, no, bọ̀bọ̀, ìwọ náà ti ń lọ fà. Ah, kò tó yẹn náà.
Ṣé mo parọ́ mọ́ ni?
No, ah, rárá, no, it's normal, it's just being human. Do you get bọ̀ party? Nothing like that is happening.
Nǹkan tèmi ò fi like ọ̀rọ̀ jápa yìí ni bó ṣe máa ń separate àwọn lovers. Oh babe, tó bá fi dídà mi, máa ní kó má lọ. Look, we can make it here together.
Babe, I know. But lílọ mi sọ̀hún yẹn kò ń ṣe pé mo fẹ́ lọ dúró sọ̀hún yẹn. Mo kàn fẹ́ lọ kí n lọ hustle náà ni kí n lè padà wá establish ara mi sí Nàìjíríà. You know? And then after 6 months, mo máa wá mú wọ náà, àjọ máa lọ wà lọ́hùn yẹn. Èmi plan àti dúró sọ̀hún yẹn rárá. Ìwọ ló lè wá decide wípé tó bá dọ̀hún, o lè má fẹ́ wá Naija mọ́. O lè decide láti dúró sọ̀hún táwọn ọmọ mi náà bá dẹ̀ ti dé, you know, my kids, you and them can, you know, you guys can be over there.
Fọlá, ìwọ náà gbọ́ nǹkan tó sọ náà. Ó ń pé 6 months, bí n pé one day ló ń sọ. 6 months is too far.
Come on, we're going to be talking every day on the phone, text messages, video call. I'll be seeing your beautiful face. Go on. I'm not going to be gone for long, okay?
Ojú mi dojú ẹ o.
I know.
Mo mọ̀ pé ojú kan làdá ní. Ṣàánú mi.
Ojú kan làdá èmi náà ni. Ṣó ti gbọ́?
I miss you so much.
I miss you too, my love.
No forget you. No forget oh. No forget. Má ṣe gbàgbé bí a ti ń bá bọ̀. Tètè wálé.
Mo ti gbọ́.
Jí, láti jalè àti láti parọ́. Ẹni tó wá bí kò ṣe láti jí, láti jalè àti láti parọ́. Ọ̀rọ̀ ṣùnùkùn ká fojú ṣùnùkùn. Ó sọ sílẹ̀ lẹ́nu, ó buyọ̀ sí. Èyí tá a gbọ́ etí méjì ò gbọ́dọ̀ gbọ́. Ọ̀rọ̀ ṣùnùkùn ká fojú ṣùnùkùn. Ó sọ sílẹ̀ lẹ́nu, ó buyọ̀ sí. Èyí tá a gbọ́ etí méjì ò gbọ́dọ̀ gbọ́. Yeah. Ènìyàn wá láti sọ ìkorò sínú adùn ayé. Ènìyàn wá láti sọ ìbànújẹ́ sínú ilé aláyọ̀. Wá wá bí ọ̀rẹ́, bí ẹni tó fẹ́ ní èdè nù. Wá fẹ́rí pàdé, wá ṣe bí ẹni wá gbà ẹ́ là. Yeah. Oh, ṣọ́ra, oh, yeah, ṣọ́ra, yeah. Ṣọ́ra tìmùtìmù tó fi kìkì inú ṣẹ́gun ni wọ́n. Torí pé wọ́n wá láti jí àti láti parun. Yeah, mo ní wọ́n wá láti jí àti láti parun. Ẹni tó wá bí kò ṣe láti jí, láti jalè àti láti parun. Ẹni tó wá bí kò ṣe láti jí, láti jalè àti láti parun. Ọ̀rọ̀ ṣùnùkùn ká fojú ṣùnùkùn. Ó sọ sílẹ̀ lẹ́nu, ó buyọ̀ sí. Èyí tá a gbọ́ etí méjì ò gbọ́dọ̀ gbọ́. Ọ̀rọ̀ ṣùnùkùn ká fojú ṣùnùkùn.
Ah,
Ó sọ sílẹ̀ lẹ́nu, ó
today is my happiest day.
Èyí tá a gbọ́ etí méjì ò gbọ́dọ̀ gbọ́. Kẹ́ni tó máa dà mí láyé rú kó má ṣe yà lójú ọ̀nà mi. Kẹ́ni tó máa bà mí láyé jẹ́ kó má ṣe yà.
We are text.
What? Kí ló máa ṣe wọ ọmọdé yìí náà? Mo gbé o. Ẹ gbà mí lọ́wọ́ ọmọ yìí. Ibi tó ti mess up gangan nìyẹn náà. Ah! Wọ́n ní wọ́n fi dà pààyàn. Ẹ lọ mú dàda. Ṣé ẹ rí dà lọ́wọ́ dàda ni tẹ́ fi ní dàda ló fi dà pààyàn? No, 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 no. O understand ni. Orí yàn after so many years. Ẹ ríra yín for a long time. Ó dẹ̀ pàdé ẹ̀ lálẹ́ àná few hours to your wedding. Ẹ dẹ̀ jọ ní nǹkan pọ̀. What is wrong with you?
Ẹ wò, ẹ̀yin girls yìí, ẹ lè understand. Èmi ò dẹ̀ lè dá yín lẹ́bi torí ẹ lè mọ ara ọ̀bí alára. Look, he said he wants me back.
Káyì, ah, káyì, èwo ni "want you back" tó ti ń sọ látànà gangan? Ṣé o mọ̀ pé dialogue ọkùnrin nìyẹn ni? Gbogbo ọmọ máa sọ fún ẹ pé "I want you, I want you, I want you" ni. Ẹ̀yìn lẹ́yìn "I want you", kí ló tó wá sọ fún ẹ?
Ṣó ti ẹ rí ara burúkú tó ń họ yìí? Wá padà họ bò ni. Bẹ́ẹ̀ ni o ti ń họ bò because I don't understand. Ah, focus on your wedding. Today is your wedding day and your husband loves you. So gbogbo eléyìí tó ń ṣe yìí, mi ò rí sí gbogbo ká. Hold on. So reason tó fi sọ pé ká hold on ní ta mú makeup artist, ta dá yẹn jókòó, ta dá everybody jókòó, ká kàn waste time láàárọ̀ kùtùkùtù.
Ah, Yẹmi.
Ta ló ń pè mí?
Ọkọ ẹ̀ oya.
No, I don't want to pick it.
Ní kí ni? Jọ gbé call ẹ̀ jàre, gbé call ọkọ ẹ̀. Ah, èwo ń gbogbo ilé tó tiẹ̀ ń ṣe yìí gan? Èwo tiẹ̀ ní gbogbo ilé? Ah, ah, no now.
Yẹni, kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló ń ṣe ẹ́? What's wrong with you? Wo, jẹ́ kí n sọ fún ẹ. Sórí èní yìí, it's not just for you, it's our day. Gbogbo nǹkan tó ń ṣe ẹ́, gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀, kó sẹ́gbẹ̀ẹ́ kan, pack it. Wo, jẹ́ kó dúró one side. Wàá ṣe wedding eléyìí náà, gbogbo wa ń bí a máa slay. Tá bá ti slay tán, tá bá ti ṣe wedding yẹn tán, tó bá ti délé ọkọ ẹ̀, ó lè wá lọ máa ṣe gbogbo eléyìí tó ń ṣe yìí. But èní yìí o, wedding eléyìí a máa ṣe. Gbogbo eléyìí tó ń ṣe yìí, wo, mi ò rí sí o. Wo, sọ pé ó ti ṣe kí ni?
Ó ti lọ. Ó tó jọ, èmi ò ní sílé lẹ́nu yẹn rọrùn pa.
I'm calling it off.
Wálé, sọ Yorùbá tàbí.
No, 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 mi ti understand ẹ. Ọ̀rẹ́ mi, nǹkan tó fẹ́ ṣe yìí gangan, òun ló right. That Fola guy is a distraction. Call him off. Ó get away dànù dànù.
I said I am calling the wedding off.
Ah!
Call off kíni?
Ó kò possible jàre, bóyá ó ń prank ẹ ni.
Àbí now?
Ah no, prank ló máa jẹ́ náà. Báwo lèèyàn máa ṣe sọ pé òun fẹ́ call off wedding ní àárọ̀ wedding tó yẹ ká ti wà ní church àbí? Ọ̀gbẹ́ni, kò possible.
Bọ́ yẹn ni òun fagbó now. So báwo ló ṣe máa sọ pé òun fẹ́ call off wedding?
Ṣé mo kan? I've been watching this girl since yesterday. Ó ti ń play àwọn games nǹkan tí mi ò understand. Ó ti ń play àwọn nǹkan jẹ́ pé kò tiẹ̀ fẹ́ máa yé mi. Ó ti fẹ́ máa mínú bí mi. Ẹ imagine on my day. Kó máa sọ fún mi kó òun ṣe mọ́.
Okay, fine. As it is now, what do we do? Where do we go from here? Because enough of all this drama. Báwo lè ṣe máa sọ pé she's calling off the wedding, níjọ́ wedding gangan gangan gangan. And you guys are the reason why we are here.
Best question.
Nǹkan tẹ́mi wọ́n pé màá ṣe ni pé màá ní láti wọnú ilé yẹn lọ. Mo fẹ́ kí gẹ̀ẹ́ mọ̀ pé kí ni kò yẹ kó máa bá mi play with plans yẹn mọ́.
No, no, now, no, now, no, don't do this.
Ah! Guy, kí ló dé tó fà padà nísìn?
Bàbá ogun ò kí wọ́n ruru kó wà ruru jàre.
A máa wo ilé ìruru jẹ́ ká wọnú ilé ká lọ bọ́ àfà. Kí ló dé tó máa call off wedding now?
What you ò ń ronú kó tó sọ̀rọ̀ ni?
Rárá.
Báwo ló ṣe sọ̀rọ̀ báyìí náà?
Báwo ni mo ṣe ń sọ̀rọ̀
Máa sọ̀rọ̀ bí olórí pípé náà. À ń sọ̀rọ̀ o dẹ̀ sọ pé kó wọ̀ bẹ̀ kó lọ máa jà.
Nǹkan tó lè ṣe nìyẹn.
Calm down, ìwọ́n tí ẹ Àgàrà ti pọ̀ jù, máa ní sùúrù. Gbogbo nǹkan tẹ́ ń fà ni mò ń gbọ́ láti bíbẹ̀ yẹn. Ṣe rí nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ yìí ó ti dọ̀rọ̀ àgbàlagbà méjì. Èmi máa suggest pé kó pe mọ́mì.
Ṣùgbọ́n Ṣùgbọ́n pé kí ni?
Nǹkan tó máa ṣe nìyẹn.
Ṣùgbọ́n.
Ọ̀nà yìí wà straight forward. Hall tó wà lójú títì. Ṣé bí mo ṣe allocation pẹ̀lú yín pàápàá? Senator. Wàhálà wà. Ìgbà yẹn wá ń kọ́. Ìgbà tẹ̀ ń bọ̀ nǹkan bọ̀ nǹkan. Ẹ̀ tí ì pọ̀ tó. Ah, èní lè ní jẹ́. Èní lè ní jẹ́. Ẹ all right. Ẹ àwa gan ti fẹ́ ṣe tán náà. So kẹ́ tó dé reception, àwa gan máa ti débẹ̀. All right. Ẹ ṣé.
Daddy.
Hey, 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 don't daddy me. Kí ló ṣẹlẹ̀? Ṣáwọn àwọn people yẹn ti dé reception?
Wọ́n ti fẹ́ẹ̀ débẹ̀
Wọ́n ti fẹ́ẹ̀ dé. Irú nonsense wo lélẹ̀? Ó mọ̀ pé if not because of you, mi ò ní engage àwọn people yẹn. And àwọn special dignitaries ni mo gbà wọ́n fún. O ti rí call tí mo make nísìn.
Daddy, ẹ má worry.
O ti rí pé wọ́n ti ń approach mi.
Ó yẹ kẹ́ lè trust.
Ah!
Mo tẹ̀ tún ti ń pè wọ́n.
Kò kàn mí. Kò kàn mí. Ah, ẹ tiẹ̀ gbọ́ náà. Governor.
Kí ni gbogbo eléyìí tó?
Ẹ wò.
Sọ pé kò yé máa múra báyìí. Half naked ló wà yìí o, ó fẹ́ sàkóso wọ jacket sórí aṣọ yìí. Àmọ́ tí kò tún wọ bàtà.
Èwo tún ni jacket bí wọ́n ṣe múra nísìnyí ẹ̀ jàre.
Like daughter like father, ẹ wo nǹkan tó wọ̀. Ẹ lọ ọkọ mi, a kù náwó èní, èrè á pọ̀ ńbẹ̀. Wàhálà wà. Kí ló ṣẹlẹ̀?
Wàhálà báwo? Wàhálà wo?
Wàhálà wo ló wà? Ìwọ ọkọ mi, sọ fún mi, Ọlọ́run mà ní jẹ́ rí wàhálà. Lẹ́ni nǹkan ẹ̀yẹ mi, Ọlọ́run yà mí èṣù, èmi ò ní rí wàhálà.
Kí ló ṣẹlẹ̀?
Yẹni sọ pé kí ni?
Kí ni? Kí ló?
Ok, ibo lẹ wá wà báyìí? Ẹ wà ló tẹ, à ń bọ̀, àwọn náà ti débẹ̀.
Kí ló ní Yẹni sọ?
Tèmi bá mi. Ọlọ́run má jẹ́ káyé mi báyìí, Ọlọ́run má jẹ́ káyé
Kí ló ṣẹlẹ̀?
Irú obìnrin ẹlẹ́jọ́ wo ni?
Ah, ibi tí wọ́n ti fẹ́ gbà mí lélẹ́yìí. Ibi tí wọ́n ti fẹ́ gbà mí lélẹ́yìí. Wọ́n ní Yẹni lòun ò ṣe wedding wọn.
What?
Nǹkan tó sọ ni.
No, no, no.
Wọ́n ní Yẹni Ó lóun ò ṣe wedding.
Yẹni lòun ò ṣe wedding. Yẹni lòun ò ṣe kíni?
Ó lóun ò ṣe wedding.
Mọ́mí.
Eré ni, àwàdà ni.
Mọ́mí, prank ni kíní náà.
Prank ni.
Prank ni.
Ẹ bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni mo dé sí ṣe ń ṣe prank.
Bá ṣe ní sí nìyẹn náà.
Prank.
You know what? You know what? Èmi máa gòkè ní ìsìnkú lọ múra. Tí n bá múra, ibẹ̀ ni gbogbo everybody ṣe tán.
Ó yá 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 yá, ẹ dá mi lóhùn.
Farabalẹ̀ jàre.
Ẹ dá mi lóhùn. Ẹ wo gbogbo èèyàn tí mo ti pè, wọ́n ti ń bọ̀ lọ́nà. Ṣé kójú wá sí wa lé ní báyìí tó jọ?
Ibẹ̀ là ń gbà lọ sí reception.
Ẹ dá mi lóhùn.
Ibẹ̀ là ń gbà lọ, ẹ jẹ́ kí n wọṣọ. Ibẹ̀ là ń gbà lọ sí reception. Kò ṣe wedding kí ni? Wedding wo ni o ṣe?
Kí mo sọ fún yín náà, ẹ máa ṣe báyìí.
Ìsọkúsọ ọ̀rọ̀.
Ọlọ́run má jẹ́ kọ́mọ ẹ̀dẹ́kùn tí mi o. Mo ti gbọ́.
Ṣé ìrántí ọ̀rẹ́ ọkọ ọ̀rẹ́ mi tí mo sọ fún yín pa prank?
Ọkọ̀ kọ́kọ́kọ́ ní lọ́jà ẹ̀ lẹ́ni wedding prank kọ́ kó bí wá kó wájú mi má.
Ẹ wo, mi tí lọ ní sùn, mo dóde àwọn ọ̀rẹ́ mi.
Ẹ dá mi lóhùn.
Kí ni ká ti sọ?
Ah, èṣù rẹ̀ wẹ̀dẹ̀ ń wòran torí mi ò understand gbogbo eléyìí báyìí. Eh, this is a very bad idea o. Bad idea tó tó gbogbo eléyìí láyé yìí kò sí. Èmi dẹ̀ feel pé kó má ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn ìyá máa ṣe wedding yìí náà ni. Á dà kí gbogbo wa tètè lọ ṣe makeup báyìí, ká ṣáná sáwọn ọ̀tá wa lójú lẹ́nu, ká ṣe fàájì, ká ṣá prapra wọlé, ká ṣá prapra jáde. Tó bá dẹ̀ máa fi di ọ̀la tílẹ̀ bá mọ́, kò sọ pé ò ṣe mọ́.
Jọ̀ọ́, what difference does it make?
It makes a big difference, my dear. Difference yẹ wo, ogun láti ibi, ogun America ni. Difference ńlá ló make. At least she will save herself from embarrassment. She will save her own family from embarrassment. She will not embarrass me and the rest of her friends. And pàápàá jùlọ, she will not embarrass her husband's family. Because embarrassment tó tó léyìí kò sí báyìí o.
Ẹ ṣílẹ̀kùn. Ṣé wọ́n lè ṣílẹ̀kùn ní?
Bá
Ẹ̀yin wò láti bo síbo. Ẹ pàṣẹ fún jáde jáde kẹ́kẹ́ kóra yín dànù.
No, mọ́mí, àwa ni o.
Ẹ̀yin ta ẹ bọ́ síta.
Come on now.
Sorry, sir.
Ẹ wò ó, jáde wò yìí.
Madam, aunty. Wo ọmọ ọmọ mi, mo tiẹ̀ mọ̀ pé ọkọ ẹ̀, mo mọ̀ pé ẹjọ́ ń play pranks pẹ̀lú ara yín ni. Mo mọ̀ pé irọ́ ló ń pamọ́ ẹ̀. Ń gbọ́, báwo ló ṣe jẹ́? Ó ti parọ́ mọ́ ẹ o, bọ̀ mo fẹ́ kó sọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé o lè sọ̀rọ̀ ní sọ nǹkan tó ṣẹlẹ̀ tó délé tó wá sọ?
Ẹ mọ́ mi kò lè sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀.
Okay, it's okay, it's okay. Ariwo tẹ́yìn gan pa, ó ṣeé ṣe kó jẹ́ pé ọmọ yẹn ni. Look at me. Hmm? Sórí èèyàn ọmọdé sí ẹ fẹ́ràn pranks gan. But irú pranks yìí ó dangerous ní this hour. Ṣé you understand? Or better still, tí kì í tán bá ti ṣe nǹkan kan tó ń bí ẹnu tó lè warrant irú decision báyìí, jẹ́ ká wá mọ̀ so that ká mọ̀ bá ṣe máa sáré pàdán ẹ̀ anything under the
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, daddy, ẹ fẹjọ́ yẹn lẹ̀. Ọmọ yìí, mo fẹ́ kó sọ jẹ́ gbogbo ìtẹ́ ìsọ tẹ́ ìsọ yẹn jẹ́ pàrọwà fún ni kọ́mọ yìí kó fi anu ara ẹ̀ kó fi sọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé nígbà tí ọmọ mi ti mú ọmọ yìí wá, tó ti mú wálé, tó ti gbé Balenciaga, tó ti gbé sórí Gucci, ìgbà yẹn mo ti mọ̀ pé olè ni ó fẹ́ gbà wọ́n. Ṣé ẹ lójú ẹ̀ méjèèjì yìí, kòkòrò ló wà bẹ́ẹ̀, olè ni. Ẹ jẹ́ kó sọ nǹkan tó wà bẹ́ẹ̀ tó tí kò ṣe mọ́. Bọ́ṣẹ́ rí daddy, wedding eléyìí, wàláì wọn tí ìbíjú bíi tàbá alákùnbà bá ìpọ́nì pápá pẹ́ ní pọ́nì rẹ̀ a máa ṣe wedding, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe.
It's okay, it's okay. Ọmọ yẹn, sórí bí ọ̀rọ̀ ṣe rí nísìn, ó ṣeé ṣe kó jẹ́ wípé background tiẹ̀ náà ló ń wò. So èmi rí i pé financially buoyant ní family yìí, and ó lè jẹ́ gbogbo yẹn ló ń rò, àbí kí ló fi?
Ó possible.
So káwọn àbí.
Àǹtí, àǹtí, wọ́n ní ẹ̀bẹ̀ báyìí là ń bó ṣìkà, ó jẹ́ ká ilé ayé pé àfi ká bẹ̀ ẹ́, because àní jẹ́ kó wá kọjú wa sóòrùn alẹ́, àní jẹ́ kó disgrace wa, àní jẹ́ kó dáko sáṣọ àlá wa. Jọ nítorí Ọlọ́run, sórí mi personally, èmi fẹ́ kí wedding yìí hold. Mo fẹ́ fún ẹ ní 10 million, bóyá wa àti bẹ̀ báyìí kí wedding lè hold, ṣàánú wa.
10 million kéré, 10 million kéré. Tó bá jẹ́ wípé láti lè jẹ́ kí wedding go, ẹ jẹ́ kí rí a fún ní 50 million. Huh? What about 50 million?
Mi ò ṣe, sir.
Babe, ṣó mọ nǹkan? Màá add 10 million sí kí gbogbo ẹ lè jẹ́ 60 million, please.
Mi ò ṣe.
No, wait, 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 wait. You want to tell me wípé wedding yìí ò ní hold?
No, ṣé o tó fẹ́ sọ fún mi nìyẹn? Sọ lédè kan fún mi pé o ò ṣe mọ́.
Ẹ wo daddy, ẹ lè fi tipá mú ẹṣin dódò, àmọ́ ẹ lè fi tipá fún lómi mu.
Ó lè ní ẹ́, ó lè lọ́wọ́ yìí, ó lè ní mo ti sọ. Ìgbà tó ti tọ́ mi sí mọ́mọ́ ìwálé daddy ni mo ti sọ pé ọmọ ìfẹ́ gbà wá ni mo ti sọ pé ó lè lọ́mọ yìí.
Dúró, you see, ṣé o mọ nǹkan tó sọ ṣá? Ṣé o rí pé ẹnu ẹrù bóyá sọ̀rọ̀ yìí? What do I tell my friends? Ọmọ ìyàwó senators tó bọ̀ and the governors that are coming. Ṣé kí n lọ pàdé wọn lójú ọ̀nà pé wedding dey hold mọ́? Irú embarrassment wọn lẹ, irú disgrace wọn lẹ ẹ no. Ṣé o rí wedding lẹ́lẹ̀? Bójú òkú ẹ̀ ni la máa gbé dé wọ́n yọ ọ̀tá mẹ́ wedding lè yà ṣe o. Kò sí tó lè ṣe.
A gbọ́dọ̀ ṣe, ó yá.
Ṣé ọ mọ̀ mi ó mọ̀ lówó lágbà?
Ó yà yẹ́dà mo pa wá.
I just need to see her mother.
Ó yá. Ah, mi ìwọ mo ìkànnì ẹ. Ìgbà tẹ́ ẹ̀ nípa mo ti sọ tó ti wọ́ tó ti wọ̀ kiri kan lórí ọ̀rìn tí mo ti mọ̀ pé ìbàdàn.
O ò sọ lè fún mi o. O ò sọ lè fún mi tẹ́lẹ̀ o.
O ò ṣe kí ni mọ́?
Mo ní mi ò ṣe mọ́.
Ṣé o mú tí èrè yóò ní?
Màámi, ṣé bí mi mo ní eégún bàbá mi máa jó? Tí bá tún ní kò jó mọ́, kò sẹ́ni tó yẹ kó mú mi sí náà.
O ò ṣègbéyàwó mọ́.
Mi ò ṣe.
Etí lọ bá nípa rẹ̀ yìí.
Okay.
Àǹtí.
Ah, ìyàwó àṣegé àdẹ̀kú oríire òní mà.
Ẹ jọ̀ọ́, ẹni tó wà ní room Belarus yẹn kọ́?
Ah, Mr. Fọlá.
Yeah, bẹ́ẹ̀ni.
Ah, oh, wọ́n ti check out. Though èmi mo fún wọn ní yàrá lánàá gbà tán dé. Mo kàn tí màá fi resume shift nsìn, wọ́n ní pé wọ́n ti check out. Ṣé mo nǹkan tó funny jù ni pé owó the whole weekend náà san. Ọjọ́ kan péré náà dẹ̀ ló ń bẹ̀. Ní mo reason tó ṣe lọ.
Check out.
Wọ́n ti check out.
Ibo ló lọ?
Ah, wọ́n sọ yẹn fún wọn nígbà tí wọ́n fi ń lọ.
Hello, Fọlá.
Hello?
Ibo lo wà?
I left already.
Left to where?
Ah, I don't understand. Kò yé mi.
Àbọ̀ báwo ló ṣe máa lọ láì sọ nǹkan kan fún mi?
Sọ fún ẹ how? Ìní ni wedding ẹ now. I mean, mi ì dẹ̀ fẹ́ disturb ẹ.
I called off the wedding.
What?
Mo ní mi ò ṣe mọ́.
You did what? Ah! What kind of a woman are you? Are you sick? Why tó ṣe máa call off wedding ẹ lọ́jọ́ wedding ẹ?
Fọlá, ṣé bí wo ló sọ fún mi wípé o ready láti fẹ́ mi padà? Ṣó ti gbàgbé ni? Èmi dẹ̀ fẹ́ wà pẹ̀lú ẹ̀, torí ẹ̀ ni mo ṣe call ẹ off.
What do you mean by because of me ló ṣe call ẹ off?
Ṣó ti gbàgbé ni? Didn't you say that?
No, nǹkan tí mo sọ kọ́ nìyẹn o. Nǹkan tí mo sọ kọ́ nìyẹn o. My point tí mo sọ, nǹkan tí mo sọ fún ẹ, òun ni wípé mo wish láti fẹ́ ẹ padà. But then ó ti lẹ́ni tó fẹ́ fẹ́ náà. Ah ah, èní dẹ̀ ni wedding ẹ. So please, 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 Yẹni, do not call my number again. Go ahead with your life and let me move on with my life. Jọ́ torí Ọlọ́run, má pe nọ́mbà mi mọ́. Ah, kí ni tí mo gbélé yìí náà?
Ìyàwó. Ah, ṣé wàá òkè mà? Ìyàwó.
Kí ni ká ti gbọ́?
Ayé yóò ní bàjẹ́.
Pa mí.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mà. À ní rírú ẹ̀ mọ́.
Bọ́rọ̀ ayọ̀ ti padà dìbànújẹ́ yìí.
Bẹ̀rẹ̀.
Ẹ má bínú. Sorry ma.
Ti padà wá
Ah, Fọlá ti kó bá mi, mo ní mo ti fẹ́ bẹ̀rẹ̀.
Kí ni ká ti
Ẹ pẹ̀lẹ́ mà. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́ mà. Fóònù wà ń bí báyìí mà. Sorry ma.
Hey, God.
Ẹ pẹ̀lẹ́ mà. Ma, oh sorry, mo wà lẹ́nu iṣẹ́.
Àìṣọ́ra o, àìṣọ́ra o.
Ah, Lamo.
Ah, Ẹ wo time tẹ̀sẹ̀.
Alpha. Má bínú, mo ti bẹ̀rẹ̀ nìyẹn. Kí n tó tọ́jú ilé, kí n tó tọ́jú àwọn ọmọ, ó yẹ kó ti yé ẹ náà, má bínú.
Ẹ má bínú.
Wá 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 wá, ní sùúrù, kí ló tàrẹ ṣe ń gbọ̀n báyìí?
Ìwọ ló sáyìn ni mo ti ń lọ lé.
Ní sùúrù, ṣe ọlọ́mọ tó fẹ́ lọ bá ń lé ni.
Àní mo rí àwọn mọ́tò tó ń tò síta yẹn, kí ló ń ṣẹlẹ̀? Mo pé ó máa ti ṣẹlẹ̀ nígbà.
Mi pa ju 100K lọ.
100 báwo? Ó máa tó bí 500 tó máa ti wà lára Àwọn àbọ̀ ló mà ló wá síbí báyìí.
Ẹ àbọ̀ ti ra bí fún mi. Ọkọ ìyàwó fún mi ní 50K. Ìkan náà fún mi ní 20 nù. Ìkan ìgbà tí mo ṣàṣà tó slender láàrin wọn yìí, ó fún mi 50K.
Ó fún ẹ 50K, ó jẹ́ 120, ó dẹ̀ sọ pé 100.
Mi mọ calculation.
Wá describe ẹni yẹn fún mi so that you understand now. Èyí tó ní pé fún ẹ 50K, describe ẹ kí n mọ bó ṣe rí.
Ó slender, ó ga báyìí, ó
dúdú. Ó dúdú. Ẹ yá fún mi bí 50K ń bẹ̀ náà. 50K.
Sir, manager.
Wá bí mo sì resume kó sì lọ.
Hello. In fact, èmi go believe. But mo máa pè é padà, jẹ́ kí n pe Tóbi kí n lè clarify nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n, o ṣe. Ah.
Sorry, sister. Ẹ jọ̀ọ́, ṣé hotel àwọn tó ń ṣe wedding lẹ́yìn wọn?
Wedding wo?
Wedding àwọn olówó lágbà.
Ẹ́ mi ò wọlé, má bínú. Ó mà ṣe o. But tí wọ́n bá tẹ̀ wá ṣe wedding mọ́, ó yẹ kó ti sọ fún flower girl kó má máa stress ara ẹ̀ náà.
Ṣó gbádùn? Ṣó normal ṣá?
Àǹtí mi.
Ọ̀gbẹ́ni fúnmílẹ̀, no, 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 jẹ́ kí n bá a rí àwọn ọmọ eléyìí wọn lẹ́kọ̀ọ́ ó tó wọjá pépé. Èmi ní flower girl, èmi ní flower girl.
Àǹtí ni wọ́n.
Sórí bó ṣe ń wò mí, ọ̀rẹ́ ìyá ìyàwó ni mí. A jọ lọ secondary school kan náà ni.
Ìyàwó kan náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú. Ah, ẹ má bínú, ẹ má bínú. Ṣe gbọ́, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ lọ́wọ́ mi mọ́.
Ìwé ò ní ṣẹlẹ̀ mọ́. Torí pé lómi ni, torí pé mo kú àbí ló ṣe ní flower girl.
Èmi tètè rí, mi tètè rí yẹn, má bínú.
Òjò la pé mo ò sí ní mood pé kí wọ́n.
Tẹ bá wà mood, kí ló máa ṣẹlẹ̀?
Máa ṣe nǹkan fún ẹ gidi.
Ẹ wo, bọ yẹ o, ìyẹn ò ní pé kẹ́ máa bú mi pé mo wọjá pépè náà. Ah, ah, àgbàlagbà.
Bí bá fọwọ́ kan ká pátá wèrè tó wọ̀ sókè, wo wọ́n á gbá etí lọ́wọ́ mi.
Orí yín dànù.
Olóṣó oníkọ̀ọ̀kan lórí.
Àgbàyà.
Olórí tẹ́lẹ̀. I don't know, like ẹ, máyì kí n wojú wọn náà. Màá change ẹ̀ fún ẹ, ṣé ó wáìnì mi? Ṣó.
Fuck you! Get down! Move! Come down there! Get down! Come down! Come down! Get down! Come down! Come down! Get down! One more you! Get down! One more down! One down! Move, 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 move.
Ẹ jọ̀ọ́, kí la ṣe? Ẹ jọ̀ọ́, kí la ṣe?
Bọ̀bọ̀, he who price must pay.
Una don price as una dey so.
Kí la price báyìí torí Ọlọ́run?
Farabalẹ̀, farabalẹ̀.
Kí ló tún di lọ ṣe báyìí? Ǹjẹ́ kókó? Ǹjẹ́ kókó tó bí mi ṣe ṣe bí wọ́n lè kí n máa bí pé kí. Ṣẹ́ni.
Fọláwíyọ ọmọ Akin. Aṣojú máa ń túnra rí.
Ha.
I would like to ask you a question. Regardless of your answer, ikú ni o.
Ha. Yẹni, ṣàánú mi.
Àmọ́ mo máa ṣe favour kan fún ẹ. Mo máa fún ẹ ní options méjì.
Answer ẹ̀ máa determine irú ikú tó máa kú. Bóyá ikú oró ni o, bóyá ikú ìrọ̀rùn.
Lọ́wọ́ jẹ́ kúkúrú.
Your answer will determine that. Fọlá, kí ni mo ṣe fún ẹ? Why did you do this to me?
Kò kí ṣẹjọ́ mi. Òun ló fà á.
Shut up!
Wá súnmọ́ mi o.
Èmi ni mo ṣe kí ni? Àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Ṣé mi ò sọ fún ẹ kí nìkan tí mo ṣe?
Sorry, sorry, sorry.
Now let's have it. Go on.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ, òun ló sọ fún mi wípé gbà tóun pàdé ẹ pé ó ti ju level mi lọ, pé òun ṣọmọ tí mo lè mú mọ́lẹ̀ mọ́.
So báwo ni wàá níbẹ̀?
Ọ̀rẹ́, òwò kí n má parọ́ fún ẹ, kò easy náà lọ́hùn yẹn o.
Ọ̀bọ̀ má sọ fún mi pé kò easy wo bó ṣe fresh, ó fresh bí fresh o.
But e no easy over there. Àkọsí à ń jọ gbogbo ẹ̀ mọ́ra wọn náà ni. Ṣé wọn fún àwọn èèyàn tó máa ń wà bíbá máa ń rò pé àwọn tó wà lọ́hùn yẹn wọ́n kàn ń káwó lórí igi. Bàbá, no be so.
Bọ̀bọ̀, ó fresh.
Okay, I don't agree. Kò sí wàhálà lórí ẹ̀. How you now?
Ọmọ mẹ́rin, I thank God.
But then mo mọ̀ pé tí ò bá ń ṣe pé bí nǹkan ṣe ló yẹ kí ìwọ gan ti gbọ́n pálí ẹ̀ náà kó ti ṣeré wá sọ̀hún yẹn.
Ṣé kí n má parọ́ fún ẹ? Ṣòro àwọn freedom kéékèèké tí mò ń jẹ́ bíbá yẹn. Mo like ẹ̀ gan-an. Ọmọ pé bíbá yẹn policy wọn gbogbo law wọn máa strict ní.
24/7 iṣẹ́ tiẹ̀ ní lọ́hùn yẹn.
Akẹ́mi ra wà bíbá yẹn.
Wàá máa jayé ọ̀nà lókì.
Yẹ.
Wẹ́ẹ́ kò yọ̀rọ̀ wí fẹ́.
Guess ẹni tí mo rí.
Nítorí ẹni tó rí ibi tí báwo.
Àti máa fún ẹ ní 100 chances, ṣé o lè gbà ṣá? But guess.
Àbí àkókò kú sọ fún mi gbà yẹn torí mi ò good ní guess.
Ọmọ yẹn ni. Ó tún tún rò.
Ọmọ yẹn ni.
Ọmọ yẹn ni.
Ọmọ yẹn ni ex mi. Tí mò ń fẹ́ kí n tó kúrò Nàìjíríà.
Bọ̀bọ̀, bó ṣe sọ yẹn náà ni kò ṣe sọ mi. Tó ń fẹ́ kó tó kúrò Nàìjíríà because level ọmọ yẹn ti change. Bọ̀bọ̀, mo lè parọ́ fún ìgbà tí mo rọ́mọ yẹn kémi kan tó lè bá a sọ̀rọ̀, mo wò pé àjẹ́ nǹkan pọ̀ tara mi. Ọmọ yẹn ti fine sí i, tó bá rí ẹṣin tọmọ yẹn ń tẹ̀. Àwọn ọmọ mo fọ́, mi lè parọ́ fún ẹ.
Wò má ọ̀rọ̀ yìí ti ń dùn ju bó ṣe ń sọ yìí lọ jàre.
No, bí mo ṣe sọ fún ẹ bẹ́ẹ̀ ló ṣe rí o. Wo mi ò mú kan mọ́ kan rárá rárá. Ó wá mọ̀ nǹkan tó funny jù, ọmọ yẹn ti fẹ́ marry o. I think with the information I got pẹ̀lú nǹkan tí mo rí, in 2 weeks time ló máa ṣe wedding.
All the best náà fún un.
Bọ̀bọ̀ tó fẹ́ fẹ́, inú estate ọ̀dọ̀ wa ni bọ̀bọ̀ yẹn gbé. Bàbá bọ̀bọ̀ yẹn náà, tó bá ń gbọ́ ibú owó, wọ́n wà òkè pa. O ò lè rọ́mọ yẹn sì kó tiẹ̀ ní kó fẹ́ dúró bá sọ̀rọ̀. Ó wá mọ̀ nǹkan tó funny jù. Ẹ pé kò yẹ kí n sọ fún ẹ, bọ̀ wá sọ fún ẹ. Gbogbo bẹ́mi àti ẹ̀ta ṣe jọ sọ̀rọ̀ long time, gbogbo ẹ̀. Ọmọ yìí yóò béèrè ẹ o. Kó kàn tiẹ̀ sọ wípé alpha ọ̀rẹ́ ẹ̀ ńkọ́. Kó tiẹ̀ má sọ wípé ex òun kọ́, ọ̀rẹ́ ẹ̀ ńkọ́, kò béèrè ẹ rárá. Like kò tiẹ̀ rí wò pé bóyá kò tiẹ̀ béèrè ẹ. Pẹ̀lú nǹkan tí mo observe, ọmọ ìyá mi, èpè lọ́mọ yẹn fi máa sìn inú ọ̀pọ̀. Bó ṣe wà yẹn, ọmọ yẹn kò lè róore kan. Ó yá, bó ṣe wà yẹn pẹ̀lú countenance mo rí jọ, tọmọ yẹn bá rédíò tó bá rí ẹ̀wọ̀n ló máa ń kọ́ pa.
Abeg stop it jàre, àwọn tí ń sọ, tí ń sọ gbogbo bó ṣe ń sọ pé tí bá rí mi lè bá sọ̀rọ̀, gbogbo àwọn nǹkan tó ń sọ yẹn no be so, èmi máa ní na folly now. Ah ah, Yẹni, Yẹni, bàbá, see, make I tell you something. Sórí bí Yẹni ṣe wà yẹn, tèmi àti ẹ̀ bá kọ̀ ríra wa sí one on one, àkọjọ pàdé níbì kan tí mo kàn ní chance àti kò speak ẹ̀ lásán, gbàgbé sórí gbogbo anger tó wà lọ́kàn yẹn, gbogbo ìbínú, gbogbo èpè, all those things, everything máa wipe off straight up ni, tó jẹ́ pé I go even see enter room with her, I go chop her again.
Bọ̀bọ̀, ṣoré lè tó ń sọ yìí, bóyá yé àtúnwá ṣá. Yẹni tèmi rí iṣẹ́ dúró, ṣó fi pé mò ń fún ẹ lófo ni? Àti lè bọ́mọ yẹn sọ̀rọ̀ gan, àyè máa kọ́kọ́ já.
Àní o gbàgbé ẹsẹ̀, you no sabi Oga first law ni bọ̀bọ̀ yìí.
Wípé kí ni?
Wípé once débẹ̀ báyìí tó ti débẹ̀ tó mi bẹ̀ yẹn títí tọmọ yẹn fìlẹ̀ dáadáa, always débẹ̀ ni for life.
Ọ̀gbẹ́ni, jẹ́ kí n gbọ́ràn jàre, ṣé yẹn ṣì ń jẹ ni? Nǹkan tó wà ń gbòòrò sí ni once débẹ̀ never débẹ̀ ni. Wọ́n máa gbójú sókè fún ẹni, ṣé òun ṣẹ̀fẹ̀ ni? Tó bá kí wọn gan, wọ́n lè má dá. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó yá, mo fẹ́ bá ẹ ta. Tó bá rí ọmọ yẹn, tó bá kí, tó bá dá ẹ lóhùn, máa ṣe 100K fún ẹ. Pókọ̀ tiẹ̀ wá dá ẹ lóhùn pé ó concentrate tó nawọ́ sí ẹ wípé tó bá ẹ lọ́wọ́, máa fún ẹ 200K. Pókọ̀ tiẹ̀ wá lọ jẹ ọ́ọ̀gì lásán, Wípé ara ẹ ó touch ẹ para yín súnmọ́ra yín, máa fún ẹ ní 400K.
Ní yẹ nìkan náà. Sórí, sórí, wait.
Ní sùúrù, má tiẹ̀ tí ì bá mi fà rárá. Ó lọ bí àmì mọ̀kàn tí mò ń sọ, ṣó rọ́mọ yẹn level àwọn Dangote lọmọ yẹn wà ń sìn.
So tèmi bá wá rí Dangote, mi lè bá sọ̀rọ̀.
Bọ̀bọ̀, ṣó ń bẹ ni fárẹ́ balẹ̀ náà.
Ok, torí dàbẹ́ ni pé ọ̀rọ̀ yìí ti fẹ́ máa rí bákan báyìí lára mi. Sórí 400 yẹn lásán, mo mọ̀ pé mo máa jẹ yẹn náà. Tó ti wá yẹ yẹn ti wà ní ẹgbẹ́ kan. Sórí bó tún ṣe wá wà yẹn, bọ́mọ yẹn ṣe wà yẹn yẹn ni. I go tell you say máa mọ́mọ yẹn wọnú room, máa dẹ̀ tún là. Kí ló wà bẹ́ẹ̀ fún mi?
Bọ̀bọ̀, like I said the other time, ọmọ ó da yé àtúmọ̀ ó má jẹ́ ká fagùn. Tó bá lá ọmọ yẹn bó ṣe sọ yẹn, máa fún ẹ 5 meter.
Irọ́, ó kéré, yá ṣe ń tẹ̀.
Ọ jẹ́ ká gba bet, kó má jẹ́ pé bí a máa fún ẹ, jẹ́ ká fi bet.
Ẹ lò ló wà nílẹ̀ fún.
Mo sọ 5 meter lẹ́ẹ̀kan, ó dà kó sọ pé 10.
Ẹ já double ẹ.
10 10 million.
Ẹ bọ́bọ́ ìwà ta lé last o.
10 10 million. No, mi ò ṣẹfẹ̀ o.
Bọ́bọ́ ìwà ta mọ́tò gbẹ̀yìn o.
But dúró náà o, nǹkan kan ni o. Kọ́rọ̀ ìkó lè là ká lè understand ẹ̀. Tó o bá ṣe, mo gbọ́dọ̀ rí evidence, o gbọ́dọ̀ prove ẹ̀ fún mi.
Kò sí wàhálà, kò sí wàhálà. Nǹkan kan ṣo péré tí mo kàn need from you right now, òun ni details ibi tọ́mọ yẹn wà, ó tán.
Tí mo sọ pé wọ́n fẹ́ ṣe, ó ní hotel kan very close to my house. Hotel yẹn wọ́n ṣe ẹ̀kọ́ ni, hotel yẹn back, ibẹ̀ náà fẹ́ lò, ibẹ̀ náà fẹ́.
Ẹ ìwọ kò ṣáà fẹ́ mi details hotel yẹn, ó ti tán.
Bọ̀bọ̀.
Ó tán.
Bọ̀bọ̀, O ti sanwó nù.
Sí. O máa ta lé, o máa ta mọ́tò lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Bọ̀bọ̀, mo lè wá náà ìjà, mo lè má jáde o, bọ̀ ó wà lẹ́ o, ṣé o ṣe
Ẹ kò sí wèrè, mi gan wá látọ̀ wá jẹ́ ni.
Kò sí issue, àti taná nìyẹn, so mo see the outcome.
Na mi o.
Alpha, báwo lẹ wà nípa ọ̀rọ̀ bọ̀bọ̀ tó pè ẹ́ wípé òun fẹ́ submit ọ̀rọ̀?
Mo dẹ̀ sọ fún ẹ o, mo sọ fún ẹ pé once débẹ̀ is never débẹ̀, but ó dúró lórí ọ̀ka first law, ọ̀ka first law ló ti fi kó bá wà báyìí torí ọ̀nà.
Ọ̀ka first law lẹ ṣe fún mi.
Irọ́ òun jì.
Ẹ̀yin ń fi òní mi àti ọ̀la mi, ẹ fi ń ta tẹ́tẹ́.
I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry.
Àṣé lóòótọ́ lòwe Yorùbá tó sọ wípé ọ̀rẹ́ ta bá ti rí tó tọ́jọ́ mẹ́ta, báwo ló ṣe dà láàbí?
I'm sorry.
Fọlá. Èní ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, kò ní dọ̀là.
I'm sorry. Please, please. Sorry.
Yeah! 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 Yeah!
Kí ló dé tó fi ń pariwo? Kí ló ṣe é?
Keep quiet.
Ẹ jọ̀ọ́, mi ò mọ kankan gbà, mi mọ kankan gbà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Màámi, ṣàánú mi jọ̀ọ́, mi mọ kankan gbà.
Kí mo sọ fún ẹ? Mo sọ fún ẹ tẹ́lẹ̀.
Màámi.
Mo ní èní ló máa kú.
Màámi, màámi, ẹ má jẹ́ kí ikú mi sí bẹ́ẹ̀ mi bá.
How far you no confirm am? She don go.
Tẹ́tẹ́tẹ́. Ó ti lọ 100.
Bábọ̀ ẹ̀.
Jẹ́.
Ẹ bá tún sún mi láyé wà. Ẹ lè ṣerú ẹ̀ mọ́. Ọkàn yóò ní balẹ̀.
Fuck you.
Ẹ pẹ̀lẹ́ o.
Ọ̀gá ọlọ́pàá, ẹ kúrọ̀lẹ́.
Yà kúrọ̀lẹ́. Ṣé mo lè rí driving license yín?
Driving license.
Yeah, driver's license.
Kò sí bẹ́ẹ̀. Ọ̀gá ọlọ́pàá, kò sí driver's license níbí báyìí o. Boyfriend mi ló ní mọ́tò, so àwọn ibi tó máa ń fi sí.
Oh, okay. Boyfriend yín gan ló ní mọ́tò, kì í ṣe tí. But ẹ ní driver's license.
Ọ̀gá ọlọ́pàá.
Ó dà, ìwé mọ́tò ńkọ́?
Ẹ wo, ọkọ ẹ ló ní mọ́tò, ọ̀gá ọlọ́pàá.
Ah, ẹ má bínú o, ẹ má bínú o. Àwọn ní boyfriend ló ní mọ́tò. Ẹ̀yin ní ọkọ ẹ̀ ló ní mọ́tò.
Ọ̀gá ọlọ́pàá, ìkọ̀kọ̀ náà ni boyfriend mi ló ní, àdẹ̀mọ́ ibi tó máa ń fìwé mọ́tò ẹ̀ sí.
Now, offence méjì ni. Àkọ́kọ́, ẹ̀ ní driver's license. Ẹlẹ́nkejì, ẹ̀ tún níwèé mọ́tò yìí. Kí la fẹ́ ṣe sí báyìí?
Ọ̀gá ọlọ́pàá, ọkọ ẹ̀ ló ní mọ́tò yìí, kò sí nǹkan kan tó wà ń bẹ̀, kò parọ́ fún yín.
So ìgbà tẹ́ ẹ̀ wá ní ìwé mọ́tò, tẹ́ ẹ̀ tún ní driver's license, kí la fẹ́ ṣe sí báyìí?
Ọ̀gá ọlọ́pàá, ṣáájú olè lójú yín ni? Ṣáájú olè lójú yín ni? Àṣáàjì mọ́tò gbé àbí kí ló ṣẹlẹ̀ gangan? Ah. Èwo gan ni náà, ọ̀gá ọlọ́pàá, èwo ni báyìí?
Ok. Ẹ jọ olè, wọ́n máa ń kọ olè sójú ní àbí? No problem. Officer, officer, please come, please, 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 please come over, please come over. Ẹ jọ, ẹ máa bọ́lẹ̀ nínú mọ́tò yìí.
Lọ́bọ̀ mi lè bọ́lẹ̀ níbàyí láíláí.
Really?
Láíláí.
Really?
Mi máa wà ká ní pé yẹn ni mi ò lè bọ́lẹ̀.
Mọ́tò yìí lọ station.
Ó lọ sí.
Ó ń lọ station.
Station kí ni? Tá bá dé station, àwọn ọ̀gá ọ̀gá yín làwọn lọ bá. Èmi ni máa wà tó bá jẹ́ pé yẹn ni. Babe, get down for him. Èmi ni máa wà ká ní pé yẹn ni.
You are You are You are very Very rude.
Ṣe ti gbọ́? Àwọn ọ̀gá ọ̀gá yín là ń bá ṣe. Àwọn tó jù yín lọ là ń bá ṣe. Tí bá dé station yín, 5 minutes máa kúrò ńbẹ̀.
Kò sí wàhálà.
Mélòó lára yín? Àwọn tó jù yín lọ ni máa pè. Àwọn ọ̀gá ọ̀gá yín ni máa pè.
Ṣé ẹ̀yin lè fi wá sí ìbàyìí ni? Ẹ̀yin lè fi wá sẹ́nu iṣẹ́ àbí? Ẹ wọlé mọ́tò, ẹ̀yin lè fi wá sẹ́nu iṣẹ́. Can you imagine? Can you imagine these people? Imagine this people. Imagine.
Bẹ́ẹ̀ máa ń ṣe nìyẹn o.
Imagine.
Bẹ́ẹ̀ máa ń ṣe nìyẹn.
Wọlé mọ́tò fún mi jọ. Jọ mi lójú. I will make sure you sleep in the cell. I will make sure you sleep in the cell. So if you try rubbish, if you try rubbish, I'm arrest you. I'm lè. Wọ́n lọ fún mi sí. Imagine, wọ́n lọ́ọ̀rẹ́ lẹ́nu. Ó ní driver's license. Ó ní ìwé mọ́tò. Ó sọ fún mi pé ṣé ìwọ jọ olè ni? Ọmọ nǹkan sórí now. You are stupid. Mo máa sì ẹ́ ní bèbè ẹ̀wọ̀n.
Sọ fún ẹ how? Èní ni wedding ẹ now. I mean, mi ì dẹ̀ fẹ́ disturb ẹ.
I called off the wedding.
What?
Mo ní mi ò ṣe mọ́.
You did what? Ah! What kind of a woman are you? Are you sick? Why tó ṣe máa call off wedding ẹ lọ́jọ́ wedding ẹ?
Fọlá, ṣe bí wo ló sọ fún mi wípé o ready láti fẹ́ mi padà, ṣó ti gbàgbé ni? Èmi dẹ̀ fẹ́ wà pẹ̀lú ẹ̀, torí ẹ̀ ni mo ṣe call ẹ off.
What do you mean by because of me ló ṣe call ẹ off?
Ṣó ti gbàgbé ni? Didn't you say that?
No, nǹkan tí mo sọ kọ́ nìyẹn o.
Constable.
Yes, sir.
Kí ni mo rí tó ń ṣe pẹ̀lú motorist yẹn bẹ́ẹ̀?
Nothing at all, sir.
Ìsìn báyìí, ojú kọ́ lọ̀rọ̀ wà mọ́, ọwọ́ dẹ̀ lọ̀rọ̀ wà àbí?
Not at all, sir.
Mo rí pé o exchange ọwọ́ pẹ̀lú ẹ̀.
Not at all, sir.
Mo ń purọ́ àbí kí nìyẹn?
Rárá, sir.
Ìgbà tó dẹ̀ máa mú ọwọ́ yẹn kúrò ńbẹ̀, ṣe ló mú ọwọ́ yẹn lọ sápò? Am I correct?
I'm sorry, sir.
Yeah, well done, man. We are here for stop and search. Sorry, your driving license and ìwé mọ́tò. Ẹ jẹ́ kí n rí ma. Madam, what do you have in your boot? Ah, kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Officer.
Sir.
What's going on there?
Kò yé mi, sir. Woman yìí, mò ń ní what do you have in your boot? One down, your papers, your particulars. Ó kàn fomi jẹ́ wáìnì mi ni, sir.
Ṣọ́mi jẹ́ ojú ẹ̀ fẹ́ bèrè àánú Ọlọ́run ni.
Kò yé wa, sir. Kò tiẹ̀ communicate, sir. Kò communicate. What do you have in your boot? Madam, let us see your papers. Ó kàn ń sunkún ni, sir. Ah, mọ̀kọ́ tó ń sọ́pìn báyìí.
Hello, how are you, young woman? Hello. Hello, madam. You see, sori tírú àwọn nǹkan báyìí bá ti ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni, sir.
Sí, tó bá wo ọmọbìnrin yìí, o rí pé she's beautiful. Ó dẹ̀ look innocent.
Mi ò notice.
Ó wá ń wa omijé, ń wa ẹkún mu. She was not, it's not a pleasant situation. Bó ṣe wà yìí, ìsídà kó jẹ́ pé èèyàn kú fún àbí kó gba kọlù, ọlọ́mọdé àgbà kọlù láburú. Wọn ò pè é ní pé ìjayà rí.
Àtọ̀ àtọ̀.
Ọlọ́run ò ní jẹ́ kó rí.
Àfi patrol náà ni àti máa ń gbà pé àti bá ti rédíò mi báyìí sí.
Ẹ̀yẹn ò ṣe òun bú sẹ́kún náà.
Mi ì bú sẹ́kún.
Ohun tó lè ṣe tó bú sẹ́kún báyìí, ó le gidi. Ọmọ lè wà lọ hospital. So In this situation, just let her go.
Ẹ sà, ẹ jẹ́ kó communicate, sir.
Má jẹ́ o communicate. Tó bá á bú sẹ́kún, àánú ẹ̀ ti ń ṣe mí, ara mi ń bù máa ṣọ.
It's fine.
Ló jẹ́ kó rí pé àwọn ọlọ́pàá láàánú aráàlú. Madam, you
No, ẹ má bínú, sir. Sir, open your boot. Your boot, please.
Àní kó ló wà. Obey the last command. You can go. Èèyàn ó ń wa ẹkún mu. Oh, get.
Ó ti ẹ̀ sọ kọ́kọ́.
Bó ṣe ń ṣe yẹn gan sí mi, ó wà sexy. Ó wá ní pé o fẹ́ wo boot ẹ̀.
Ọ̀gá, mo kàn wí pé kó máa lọ pé.
Ẹ jẹ́ kó rí wa bí ẹni pa láàánú. Ọmọbìnrin yẹn fine ju, sorry, tí mò ń sọ ni pé àánú ẹ̀ ṣe mí, kì í ṣe pé ó fine yẹn. Àánú ẹ̀ ó lẹ́mìí Ọlọ́run ni.
Sorry, sir.
Àánú ẹ̀ ti ṣe, ó lè jẹ́ pé èèyàn kú fún.
Òun ló mọ̀.
Ẹ wá ẹ ṣe wá ṣẹ̀ṣẹ̀ kẹ́ wá àwọn èèyàn míì.
Òun ló mọ̀. Yes, sir.
Mi ò fẹ́ kó máa sọ mí lẹ́nu lẹ́nu iṣẹ́ yìí.
Yes, sir.
God bless you.
Yes, gentle, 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 gentle. Ojú ẹ máa ń le, ojú ẹ máa ń le, àní rọ́wọ́ ẹ, ojú akọ̀ máa ń le ni.
Kí ni ká ti gbọ́?
Mi ò nífẹ̀ẹ́ obìnrin rí láyé mi. Ìwọ ni àkọ́kọ́. I have never raised my hand on any woman in my life. Ìwọ náà tún ni àkọ́kọ́.
My husband is a monster.
Ayé ẹ fẹ́ bàjẹ́ ni.
Kí ni mo ṣe fún ẹ?
Kí ló ṣe? Kí ló ṣe? Ẹ̀mí ló mo fẹ́ sọ pé mi ò kí ń mọ́ mi tútù. And what is this?
Omi tútù kọ́ lélẹ̀ now. You just went ahead to slap me.
Ṣé ẹ rí èèyàn tí mò ń wò lẹ́yìn? Eléyìí ó padà kú o.
Ẹ̀gbọ́n ẹlẹ́gbọ̀n, ẹ kó ń bẹ, ẹ mẹ́nu kó ń bẹ, wo ni ó ti kú.
Àǹtí ta ni? I am his lawfully wedded wife. And you see, this is my matrimonial home.
Jẹ́ kí gbogbo nǹkan tójú ẹ̀ ti rí jẹ́ kó slide. Let everybody come back together.
Come back together. I am married. I am legally married.
Ṣé tó bá tètè pé à ń go through nǹkan, kò yẹ ká wá máa ronú báyìí náà. Kí lè ń sọ yìí?
Yóò fi dijọ́ 7 yóò.
Ọ̀rọ̀ ikú má làwọn pípì fi ṣeré, mi má sì fẹ́ live long.
Babe. Kó tó kó ẹrù ẹ̀ jáde kúrò nílé mi, wàá kó padà lọ sọ́dọ̀ àwọn family ẹ̀. Gbogbo owó tí mo sọ tó jẹ́ owó orí ẹ̀, wàá kọ́kọ́ dá padà.
Ìwọ ló fún wọn lówó, ìwọ ni kó lọ gbà.
Mo mà yìí ní ké àrínájà, mo mà yìí ní padà, mo mọ̀ pàdé òun ọlọ́jà lórí tètè. Ayé!
Létí mi ti gbọ́ yìí, lágbára Ọlọ́run, ìròyìn ayọ̀ tó máa mú mi lọ́wọ́ dọjú alẹ́ ni.
Ẹ wọ́n sọ pé kí n tẹ́kẹ̀ yìí sí nǹkan tèmi, ó já mi jẹ́, ó já mi jẹ́, mo lè sọ pé ó já mi jẹ́, wọ́n rí kókó ṣe sí.
Iye ojú ti di oṣù kan tàbí oṣù 2 rí mo ti ń pé kí ìyàwó rẹ̀ wá lájà ẹ àṣejẹ kó mú àgbo. Ó wí pé àgbo kan wà níbẹ̀, àgbo lídìí, àgbo lídìí ìjẹ́kùnrin mára wọn ta kébékébé.
Fi sílẹ̀, mi ò lọ síbi kankan, mi ò lọ.
Kò lọ. Ẹ gbà mí. Baby.
Dára nú ẹ. Gbogbo àrà tó bá wù ẹ́ tó lè dá. Ọ lè dára nú ẹ. Dára nú ẹ. Jẹ́ kí ara sán gbà díẹ̀ kọjá.
Kó sán gbàgbà.
Kó sán.
Kó sán gbàgbà.
Kó sán gbà díẹ̀ kọjá.
Màmá, òkúta mẹ́ta tó wà létí aṣọ yín, ẹ bá mi kó.
Ayé mi.
Ẹ wò dókítà, ẹ wo condition tí mo wà yìí kò fi àyè lẹ̀ fún gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, èmi ò láìkẹ́ o.
Congratulations.
Okay.
Ìyàwó yín ti bímọ, wọ́n bí ọkùnrin. Ẹ kú ayọ̀ wọn.
Ta ni ó bá guy tó máa gbé ẹ lọ?
Thank you for that. I appreciate.
Thank you báwo? Monetary thank you ni mo fẹ́. Mò ń sọ̀rọ̀ thank you.
Kò sí ni, kò sí ni, kò sí Kò sí, kò sí.
sí tó dọ́gbọ́n. Kò sí ẹ̀ bò.
Ẹnikẹ́ni tó bá bọ́ sí
Ayé keje, alọ́ lámilámi là ń rí, ẹnìkan kì í rábọ̀.
You can't leave me at this time.
Oh my gosh, you're such an amazing actor.
Ṣeré bíi ti báwo? Ọ̀rọ̀ tó mọ mú láyà mi ni mò ń sọ, ọ̀rọ̀ tí ò jẹ́ kí n sùn, ọ̀rọ̀ tó wà tó gbọmi jẹ́ lójú mi.
Ọkùnrin mú ẹṣẹ adúrún tó tó yẹn, ó tiẹ̀ bù mí gbọ́ rárá. Débi pé o ná owó ẹ̀ fún ètò wedding, o tún wá ná 80% of your money fún travelling process.
You are the dream girl of every man out there. But unfortunately, I'm not the perfect man for you.
Olórí burúkú lélẹ̀, kí ló dé tó dá ń da gbogbo ẹ̀ bọ́lẹ̀?
Èmi ò mọ̀ pé ẹ̀yin tìjú, èmi ò mọ̀ pé àgbàyà nìyí. Nítorí àgbà òfò la ṣe ní ọmọdé ìṣẹ́.
Òré máa pé aṣièrè má gbàgbé níyẹn ìwọ náà olórí láyà òun lanu gbọ̀ngàn ó sọ pé mi ń ṣe èrè ó ti gbà yẹn kọ́ ní ìdúró ẹ̀ ni mo jẹ́ ni.
Orí tó dùn wọ́n lójú tí gbogbo èèyàn rí pé handsome man tó tún lówó lọ́wọ́ ló ló tọ́jú pamọ́ sí yàn lọ́wọ́, ó jẹ́ pọ̀ fọ́ọ̀fù àwẹ̀jẹ̀ bisikíìtì.
Ẹ ò Adélé mi ńkọ́?
Adélé báwo? Ṣé àwọn àjàkẹ́ tó kú òbí ni?
Ìyí ẹ̀ máa wàjà.
Bọ̀bọ̀ Débọ̀ yìí dẹ̀ gba odidi restaurant láti fi break up pẹ̀lú mi.
Ìwọ kọ́ ló dàda tó dá gbogbo ẹ̀ lẹ̀.
Mo máa pọkàn fún mi. Ẹ máa bí oúnjẹ yẹn ni o. Ọ̀rọ̀ yìí ti kọjá bá ṣe lérò, àsìkò sì ti tó láti tẹ̀sẹ̀ síta.
Tani pẹ̀lú ọjọ́ tí ò pẹ̀lú kòkò tá a fi sè é. Èmi ni, èmi Àbẹ̀ní, mo dẹ̀ ti ṣetán láti fi olùgbòrò pa.
Agbófinró ń bẹ ní ẹgbẹ́ yìí o. Bí mo sì ṣe dúró yìí pàápàá gan, mo lè dájọ́ tó bá wù.
Ìjọba wà ládùúgbò wa káwọn méjì sókè bí ẹni tó fẹ́ yọ Olúwa. Kẹsẹ̀ mi máa gbẹ̀gbẹ̀gbẹ̀ bí ẹni tó fẹ́ jẹ koríko. Ẹ jẹ koríko.
Ẹ ó yẹ máa jẹ.
Ṣé àjẹpẹ́ lélẹ́yìí?
Àjẹpẹ́ náà ni fún yín.
Èmi ó ṣèwádìí tí máa ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ ni èmi ọmọ oníkọ̀ ọ̀dájú ọ̀dájú ọmọ ẹ̀yọ́ wọ̀. Wọ́n á wádìí.
Àbìlú o, àṣàṣì o. Bákùkọ bá kọ láyé. Jìnnìjìnnì agbára díẹ̀. Ìwọ, èmi ń de ìwọ ń tù.
Bó bá dé ní gbagba, màá máa tù ní. Àmọ́ bí èmi bá dé, mi tí mo bàbá ńlá kú bàbá ẹ̀ tí ó tù.
Gbogbo ìrìnkèrindò rẹ pátá, ọwọ́ mi báyìí ló wà. Mi ò sì ní bí ọ kó má rìn lọ síbi tí wàá ti lọ kú. Kó kàn mí torí ìdùnnú mi.
Wàá pé scholarship.
Scholarship.
I come for scholarship.
Àfọ́nkọ̀ scholarship.
Ó yá, má gbàgbé I come for. Sọ pé scholarship.
Scholarship.
Ṣé eré òde ìwé tí mo lọ?
Sọ̀rọ̀ ọ̀rẹ́ mi.
Bá mi.
Kí ni ẹ̀jẹ̀ gbọ́?
Bí ẹ ṣe ń ju àwọn ìbéèrè òun sí mi báyìí, bẹ́ẹ̀ ni mò ń hàn.
Ó di dandan.
Wọn ò wá hàn lásán.
Ẹ kí ni?
Mo tún lẹ̀ mọ́ wọn padà.
Táwọn tó lùkọ́ rẹ tí wọ́n ti bá wọn.
I know say one day, one day, they go make me cry, make my husband cry, make my pikin cry. But you know wetin? God dey.
Gàràgàrà balógun ti pọ̀ jù. Tó bá ti wà láàfin, ó máa máa halẹ̀ bẹ́ẹ̀ nípò òun nìkan lòún wà ńbẹ̀.
Èmi mọ̀ pé yóò pààyàn, bó sì yóò bá fi kolẹ̀, èèyàn tí yóò pa yóò tọ́gbọ̀n.
Okay, as they don dig am finish, wetin we go dey chop? Abi, shey our pikin don go school, school, school ni? I no understand o.
Wọ́n ti ń gbọ́ tí wá, wọ́n ti ń gbẹ́mu wá, wọ́n ti ń gbẹ́ràn ọ̀gbẹ́ wá. Ẹ ṣe wá ní sọ pé kọ́mọ ọlọ́mọ lọ fẹ́ ọmọ Ìgbò kó gbórí adé kó lọ sí ilé àwọn ẹrú, àbí?
You people are very useless elders. If una no die in 7 days, man, I talk say, baba, baba, ẹ máa kú, ẹ máa kú in 7 days.
Àlọ́ lẹ́yìn dáadáa ni wá.
Ń bo la kéde ń dání ara rẹ̀ rí lọ.
Àríkútakú. Sọmọ pé ọ̀ ń takú láyà.
Níbi tí bó o.
Sọmọ pé fẹ́ tọ́kú lá.
Níbi tí bó o.
Sọ ti fẹ́ dàgbà sọ fẹ́.
Kí n dá ọjà rẹ̀ ẹ́ ìyá mo fẹ́ sì ìyá mi kí ni tọ́sí.
Àwọn bàbá ńlá bàbá rẹ tó fi mí joyè, wọn tó bẹ́ẹ̀ láti gbéná wojú ẹkùn tèmi.
Òótọ́, àwọn bàbá mi ló fi ọ́ joyè, ṣùgbọ́n èmi Òkìkí Ọlá Adégoróyè Aládésanmí kẹta, mo rọ̀ lóyè lónìí. Ẹ gbàlẹ̀ kí ọ̀rọ̀ ẹ̀ fún mi.
Aládésanmí, wọn ò lè ṣe pín.
Bọ́lájí, kí ló fẹ́ fa gbogbo orí burúkú tí Bímpé bá mi perform yẹn? Gọ́ọ̀sì ní Bímpé ní láti lọ sọ́dọ̀ popsi mi láti lọ máa fẹjọ́ popsi mi pé ọmọ burúkú lè mi.
Ó kí ni yóò yé mi mọ́ o. Like, I don't understand my wife. Every now and then she wants to have me.
Ayé ẹ̀ ti bàjẹ́, ó ti ṣá málámálá because obìnrin tó normal, tó ní tìjú, tó lẹ́kọ̀ọ́, tó kọ́ nílé, tí ó gbàgbé manual ọkọ sílé wò ló máa ṣe orí burúkú tó ń ṣe yẹn.
Actually, mo ti fura sí.
How?
Yes, because ṣe no, jẹ́ sọ́kọ́ tó wà lọ́kàn mi o. Bí ó ti lọ ń ṣe àwọn nǹkan tí ó kì í ṣe tẹ́lẹ̀ ni.
Conjugal right ẹ̀. Òun sọ fún mi pé bóyá ó ti ń ṣe nǹkan kan tí ò kì í ṣe tẹ́lẹ̀. No, kí ni kò máa ṣe?
Orí pé ó gọ ọ̀fẹ́ ni wọ́n rà, orí pé ó ponú gan. Ta ló fẹjọ́ rán ẹ? Òròjọ́ títí títí tí orí kankan kó jọ ó ní life. Àwọn kan wá ṣe introduction lọ́jọ́ sí àròpé in the next 3 months wọn náà lọ lé ọkọ ni wọn ò padà wá mú ẹ. Ẹjọ́ orí burúkú yìí ni. Tó wọ́n máa wí tó wọ́n máa sọ, bọ̀dá mi ẹ̀ sub fún mi. Bọ̀dá mi ní data. With your shoe size, educational qualification and marital status, ó ti tọrọ data.
Ẹ ṣó parọ́ mọ́ ni.
No, à ń jẹ́ kọ́ rò sí ẹ, a máa sọ pé àwọn làgàn.
Talagan. Are you mad? Like, are you mad? Like, are you raving mad?
Don't raise your hand when you.
Are you
This marriage is taking the better part of you. You don't have peace of mind. Don't you think at this point you should take a walk?
Kí ni ká ti sọ? Etí wo ló ń bá ní gbọ́rọ̀ yìí? Yeah. Kí ni ká ti gbọ́? Kí ni ká ti sọ? Yeah. Etí wo ló ń bá ní gbọ́rọ̀ yìí? Oh, afáyé ní tàfàlà, afáyé ní tàtẹ́tẹ́, afáyé ní tàfàlà, ooh, afáyé ní tàtẹ́tẹ́.